Lábẹ́ àkóso bí tí wù kó rí, inú Ọlọ́run gan ò dùn sí wípé ká ṣèyàn, àmì ká ṣèyàn lóore kó má lè dúpẹ́. No, kò dá. Ní tèmi fẹ́ sọ nìyẹn. So ẹ jọ, ẹ̀yin tẹ́ ń ṣoore, ẹ máa ṣe é lọ. The Bible say, "He that is froward, let him be froward still. He that is merciful, let him be merciful still." Ìgbà tó bá fi máa ku ìgbà àkórè àti èpò àti àlìkámà la máa pín sọ́tọ̀ọ̀tọ̀ báyìí, á máa fi iná jó èpò. Ẹ má jẹ́ kó jẹ́ pé iṣẹ́ yín ẹ wípé ó máa wá bọ́ jóná látàrí àwọn nǹkan tó jẹ́ pé kò count. Wọ́n ní ó máa jáde lọ, wọ́n ní ṣe rí pé mo sọ pé wọ́n ní wọ́n ló máa jáde lọ ẹ́ wípé ó máa lọ ṣe àwọn nǹkan tí ò dá, tí ò dá, tí ò dá padà wá. How true is it? I'm not there. Torí òun náà kọ́kọ́ ní kó sọ tiẹ̀. Nígbà tó dẹ̀ máa sọ sókè sọ sódò, ó lóun fẹ́ máa lọ. I now bring it to a very logical thing tó jẹ́ pé gbogbo wa ò mọ̀. You see, I said something and I'm repeating it here again. Àwọn agbára ilé wa, spiritual forces that we cannot see from our background, they never want us to succeed in anything. Tó bá bẹ̀rẹ̀ lórí ayé èèyàn, bóyá maritally, bóyá mentally or physically or if in our finance, if we cannot pray, máa ṣẹlẹ̀. I'm telling you. Nígbà tí wọ́n ti mú Muyideen kúrò ní títì ẹ́, tó ti rí i pé ó máa dáa fún, forces from his background, they went to work again. That is what that Isaiah chapter 49 is saying, verse 24 forward there, that shall the prey be taken from the mighty or the lawful captive delivered? A lot of us lẹ́ni tá bá ti ibi tí a bá ṣẹ́ ogun wa dé, ta hallelujah, ta sọ testimony, ibẹ̀ la máa gbàgbé ẹ̀ sí, just like Tọ́pẹ́ Àlàbí bó ṣe kọrin. A ní mọ̀ wípé sẹ́ àwọn nǹkan tí a rò pé a ti jà já ara wa kúrò nínú ẹ̀ yẹn, ẹ́ wọn a ní mọ̀ wípé wọ́n sì wà ń bẹ̀. They are waiting for us. God bless you too sef. Wípé ogun ìpìlẹ̀ ni. Ìgbà ẹni tẹ bá wo bọ̀bọ̀ yẹn dáadáa, ó possible kó jẹ́ wípé tí ó bá tó bá ní very very good foundation ni, he would have succeeded. But he started the story by saying wípé it is not my mother's fault, ìyá mi ẹ ẹ it's not my father's fault, ìyá mi ló kúrò nílé tó divorce bàbá mi. Go on social media, ẹ máa rí ó ló da àwọn ọmọ mẹ́rin lẹ̀. Problem number one nìyẹn. Kò sí ìyá tó ń gbàdúrà fún òun náà lè gbàdúrà fún rẹ̀. Ó ní ọmọkùnrin mẹ́rin ni màmá òun ní tó dẹ̀ kó sílẹ̀ fún bàbá òun. Ìyẹn jẹ́ number one. So láti tètè láti find ara ẹ̀, but my said he did have phone, so ma, how come he's on TikTok? Ooo, gbogbo àwọn nǹkan yẹn, àwọn tó ń tì í ni o. Àwọn tó ẹ̀hún náà, mo sọ pé mo ní mo sì ń mú ọ̀rọ̀ yẹn bọ̀ níbi ọ̀dọ̀ Mohbad, bó ṣe link mọ́ra wọn. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, tá a bá ti rí tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ máa ṣáà rí nǹkan kan fi tó jọra wọn ni. Ó lóun ò ní fóònù. God bless you for that point. Ó lóun ò ní fóònù, òun mú fóònù ìyàwó òun. Níbo ló ti rí fóònù tó fi ṣe TikTok nsìn ẹ́? But ẹ má tí ì jẹ́ kí n yà síbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n padà sí foundation yẹn. Ẹ ìyá ẹ fi sílẹ̀ ọmọ mẹ́rin tó jẹ́ wípé bàbá ẹ̀ nìkan dá tọ́. At the end of the day, he found himself on the street and ó ń ta àwọn chargers àti gbogbo àwọn nǹkan yẹn pátápátá. Ó ń tà wọ́n wẹ́rẹ́wẹ́rẹ́. Do you understand? Ó ń ta wẹ́rẹ́wẹ́rẹ́ títí títí àánú fi lọ wárí. Àánú tó wárí yẹn, òun yẹ kóun continue nínú àdúrà ni. Olúwa, má jẹ́ n tún rí ọwọ́ kankan tó máa dá mi padà sí ẹsẹ̀ àárọ̀ mi, bí ìyàwó ẹ̀ ṣe sọ wípé à ẹ ní padà sẹ́sẹ̀ àárọ̀. Bọ̀bọ́ yẹn gangan ló yẹ kó máa gbàdúrà, nítorí pé àwọn ogun tó jẹ́ pé wọ́n so sí títì tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó fi ń ta chájà, tó fi ń lọ mu bọ̀ tẹ́bàtì, tó mu, tó fi ń ṣe gbogbo àwọn kan tó èérí tó ń ṣe, they are there. The moment they saw wípé nǹkan dáadáa ti fẹ́ ṣẹlẹ̀ láyé ẹ̀, wọ́n tún padà lọ bẹ̀rẹ̀ sí ní dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní padà bẹ̀rẹ̀ sí ní dé, ló fi jẹ́ wípé àti run charger shop ẹ̀ ó nira fún. Ó ṣáà máa rìn káàkiri ni because he refused to pray. So ìwọ tó o bá rí ẹni tó jẹ́ pé olóore ó mú ẹ jáde láti inú ẹrọ̀fọ̀, kọ́kọ́ lọ wo irú ẹrọ̀fọ̀ ẹ bó ṣe rí. Go and check your background, lọ check ogun ẹ. Okay, I will give you an example now. In a home, In a family jàre, don't let me say home, in a family tó jẹ́ wípé women, they are never settled maritally, never settled maritally, because before wọ́n á fẹ́ ọkọ bíi méjì, wọ́n á fẹ́ ọkọ bíi mẹ́ta, wọ́n á fẹ́ ẹni tó bá lóye ń bẹ̀, tó bá rí ẹni tó jẹ́ pé ó jàjà wá fẹ́ oníṣu lọ́kà, ṣe ló yẹ kó máa gbàdúrà lójoojúmọ́: Olúwa, má jẹ́ kí ìrìn àjò mi ó padà sí àwọn bí wọ́n ṣe ń rìn nínú ẹbí mi. Ọwọ́ tó dàyàn padà. I will tell you the story of Peter to support this thing that I am saying. Nígbà tí Peter, this same Peter that Jesus Christ called Bar Jonah and called him the stone, wípé upon you would we build the church and the gate of hell will not prevail against you. Peter, very very versatile. Kọ́ tó kí Jésù Kristi ó tó béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ gbogbo àwọn disciple, òun ló máa dáhùn, òun ló máa ṣe. Before kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ disciple Jesus Christ, he is married o, he was married jàre. And one day his mother-in-law ẹ̀ wà nulẹ̀, ó sick. Ó wá sọ wípé mo kò sówó. Ah, a ti sọ fún ìyàwó ẹ̀ pé má worry, ṣebí I'm a fisherman, let me go and fish. By the time I get back, there will be something. The Bible said, that's according to Luke chapter 5, the Bible said wípé he fished all night and he caught nothing. Kò pa nǹkan kan. Ó níbi tí mò ń mọ́rọ̀ yẹn lọ o, so that ìwọ tó jẹ́ pé o ò mọ̀ wípé ogun ìpìlẹ̀ ó máa ń jàyàn, that when you experience one small breakthrough like this, you just relax. Nǹkan tó ṣe Muyideen nìyẹn. Ọwọ́ tó gbé dúró sí ojú títì, àwọn ló tún lọ dá a padà. Ṣe rí, ó sì wà lórí TikTok, ẹ má worry, ó máa ní follower tó máa fẹ́ 100, ó máa wọ very soon. Give him time, nítorí pé he is forgetting his foundation, where he is coming from. So Peter, he came all night, he fished, he didn't catch anything. Jesus Christ came and used his boat in the morning and said, "Oya, cast your net." And of course, gbogbo wa la mọ̀ pé he caught a net breaking fishes. Ó wá da gbogbo ẹ̀ sílẹ̀, ó tẹ̀lé Jésù lọ. Do you know that this same Peter, after working with Jesus Christ for 3 years and so, the moment Jésù Kristi tó jẹ́ wípé wọ́n he was crucified, Peter went back. He said, "I go back and fishing." That's exactly what happened to Muideen. Muideen has gone back to where he started from. Ìwọ tó mọ̀ wípé ogun ìpìlẹ̀ nǹkan tó burú ni, pé okay, ó wá wọnú marriage. I'm giving the example of wípé where women in your family, they don't marry, or some of them will just have children, or some of them will go to men's house, they will come back to the house ni. You now saw the opportunity, orí àǹfààní ọkọ tó jẹ́ pé ó gbé ẹ lọ sí registry, ó ṣe introduction fún ẹ, ó ṣe engagement fún ẹ, ó ṣe marriage, ó ṣe gbogbo ẹ̀, ó wá débẹ̀, ó wá relax báyìí, ó máa gbàdúrà. See, if you are not vigilant, you will go back because of the foundation that has already been wrong and you are not mindful of. Nǹkan tó ṣe Muyideen nìyẹn. He will still go back to that place. Eh? It's not a curse. So ẹni tí ìbá gbà á lẹ̀, tó bá jẹ́ pé wọ́n á jọ ja ogun yẹn, tó wọ́n á jọ borí, kò sí nǹkan tí church mọ̀. At least I'm not from the CAC, but èmi mọ̀ wípé CAC, ọmọ ọdún 10, wọ́n á sọ wípé "Ah, ọmọ ọdún 10 ti dàgbà jù." Ọmọ ọdún 5, wọ́n á sọ pé kó máa gbààwẹ̀. CAC doctrine wọn nìyẹn. Wọ́n lè sọ ọmọ ọdún 5 sínú bíríbírí. That is their doctrine. So it is not any big deal for Àgbàlá Gabriel to say wípé ó yá, torí pé tó bá ti rí tó jáde lọ, tó lọ gamble, tó lọ ta bàbá Ìjẹ̀bú, tó lọ ṣe, wọ́n máa sọ wípé ó yá, lọ bọ́ sínú fasting. Àwọn CAC ni mo ti kọ́kọ́ receive strength wípé a lè gbàwẹ̀ bíríbírí ìjọ 3, gbàwẹ̀ bíríbírí ìjọ 7, torí pé èmi máa ń lọ sórí òkè wọn. So it is not a big deal. Ẹ wọ́n náà tilẹ̀kùn mọ́ ẹ, wọ́n ní ṣe kinní kan ẹ pé ẹ gbọ́ ẹ gbogbo ẹ wọ́n ṣà ń ka gbogbo ẹ̀sùn ẹ. One thing, okay, Tosin is back. Tosin, jẹ́ wá gòkè wá kó wá lọ ṣe ẹ nǹkan tó yẹ ń bolo wà. Okay, but nǹkan tẹ́mi emphasize lẹ́nìí lélẹ́yìí wípé sẹ́, one, remember pé if you were in a slime tó wà nínú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tẹ́nìkan wá mú ẹ ń bẹ̀, the moment tó bá ti dókè, má rò wípé o ti ẹ ogun yẹn ti ṣẹ́. Ìgbà yẹn ló máa gbàdúrà dáadáa wípé ẹ má jẹ́ tún padà sínú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ yẹn mọ́ Ọlọ́run.
Olúwa má jẹ́ padà, nítorí pé what kept you there in the first place, eh, did not leave you o. It's just hiding somewhere. The Bible says when the evil spirit leaves a man, eh, bóyá you ask it to go in the name of Jesus and you did not prepare yourself, eh, á padà wá. Tó bá wá wọlé wò tó rí pé òun lè wọlé, the Bible say he will go and invite seven other wicked spirits láti wá gbé ń bẹ̀. So what I am saying is this: for Muideen, huh? Don't think that ẹ ẹ wọ́n fẹ́ gbalé lọ́wọ́ ẹ̀ ni, wọ́n fẹ́ gbàyàwó lọ́wọ́ ẹ̀ ni. Ṣe gbádùrú àwọn ọ̀rọ̀ burúkú tó ń sọ wípé pásítọ̀ ń báyàwó òun sùn? Hey God! Wípé pásítọ̀ ń báyàwó òun lájọṣepọ̀. Ẹ gbọ́, ó ti bẹ̀rẹ̀ defamation, assassination of his character, torí pé kán ba lè mú kúrò lọ́dọ̀ ẹni tó jẹ́ shield fún, kọ́wọ́ ba lè tó. They are envious of him that they can, I mean, he can get out of that covenant. See, what they call covenant is so powerful. Májẹ̀mú. Peter, ṣe mọ̀ wípé nígbà tí mo fẹ́ parí story Peter, ṣe mọ̀ pé nígbà tí Peter tó rí pé Jesus Christ has gone to the cross, he has been crucified, he said, "I go back and fishing." Ó padà lọ o. He took some people with him. And when he got there, the Bible say he caught nothing, just like it happened to him 3 years ago. Èmi rò pé ẹni tí òye bá yé á máa gbàdúrà pé ọwọ́ tí ń dá ìrìn àjò ẹni padà. Èmi sọ, this talk is not for everybody o. It's not for everybody. If you are successful in your own way, you have everything going for you, it does not concern you. But if you are that type of person that you are 10 step forward, you are 90 step backward, listen to me. There is a destiny helper for you. When your destiny helper come, don't behave like Muideen. Má hùwà bíi Muideen. Kó o ní àfaradà, kó o jẹ́ kó jẹ́ shield ló ẹ lórí until your victory is finally established. Ní nǹkan tèmi ní pé kí n sọ nìyẹn. Má lọ jẹ́ Muideen. Jẹ́ kí ẹ olóore ẹ yẹn, that your destiny helper, jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́ títí gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ogun yẹn tó máa fi kúrò lára ẹ. Ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Ṣé ẹ rí nígbà tí Alhaji Oríyọmí tán sọ wípé pásítọ̀ wípé kán gbàdúrà ẹ, "God bless you, Lovett, I didn't know that you saw." Ó ní mo lè tà yín. So ó túmọ̀ sí pé ó lè máa jalè, ó túmọ̀ sí pé ó lè máa mugbó. Ọlọ́run dẹ̀ mú ẹ kúrò nínú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fi ẹ́ síbi àdúrà. Kí ló fẹ́ ṣe láti bọ́ nínú ogun? Whoever you may be, if you cannot pray, you will still find yourself falling inside your battle over and over again. If it is marital problem that you have and you cannot pray, wàá padà lọ bọ́ sínú life ẹ̀ tó jẹ́ wípé o ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kò sí. So that's why I said I want, mo fẹ́ sọ̀rọ̀ nípa Muideen. O ò lógun, má worry wọ́kọ́. But I don't know, I saw him o. Yes, he's dancing. Ẹni tó sọ wípé ó máa padà sí, wọ́n dé, ó máa padà sí Bódìjà ni. Ó dé Bódìjà, kò sẹ́rù nínú abọ́ tó o gbé. Wọ́n ti bá ẹ orchestrate ẹ̀. Àwọn tó orchestrate ẹ̀ yẹn, wọ́n máa padà lẹ́yìn ẹ̀. Á wá kú òun nìkan. Tó bá wá kú òun nìkan, àwọn tó ń lépa ẹ̀ yẹn, wọ́n á wá padà mú. Ó máa ó sàn ńgbà míì kẹ́dàá míì kò kúkú kú ju pé kó wà láàyè gẹ́gẹ́ bí ẹni tí ò sí. Ó mú eyín ẹ̀ tán bá yọ, tán bá rà, ó sáré yọ, ó sáré yọ, so that he's going to look pathetic. Was it the same Muideen tá a rí lọ́dọ̀ Alhaji Oríyọmí òun la rí lórí TikTok? Ó ti tú shop, ó ti wọ T-shirt. It is for a while o. Ìwọ tó o bá tán bá ṣe lóore, tó o fojú olóore gúngi, tó bá sì ń dáa fún ẹ, tó ń dùn fún ẹ, after some time, Ọlọ́run tó sọ wípé, "But there are 10 people healed, where are the other nine?" Ó máa béèrè, á san ẹlẹ́sàn iṣẹ́ tó ṣe. So ẹ jọ, nǹkan tèmi sọ nìyẹn. Ó o o n tèmi sọ, ẹ má jẹ́ ká wò wípé ẹ ṣèbí pastor náà is a grown up man, kò yẹ ẹ. That is not what àwáwí nìyẹn. Àwáwí ni. Ṣé wọ́n ti ṣe ẹ́ lóore? Ṣé o ti fojú olóore rẹ gúngi lọ? Go and restitute, kó o mọ̀ wípé májẹ̀mú ìpìlẹ̀ òun ló ń dẹ̀ ẹ́ láàmú. Òun ni kò fẹ́ kó o mókè, òun ni kò fẹ́ kó o débì kan. Ẹ olóore kan ṣe ẹ́ lóore, ẹ tí kò bá ṣe ẹlòmíì á ṣe. Is a lie o, is a lie. I want you to know that irọ́ pẹrẹkẹtẹ ni.
Irọ́ ni. Ẹlòmíì báyìí, ó máa mú ẹ, á rán ẹ lọ sí school, á rán àbí kó rán ẹ lọ sẹ́nu iṣẹ́, á wá dé, á bá ẹ wí, wàá máa wò pé ẹ ha. Èèyàn máa ń túbá fólóore ni, èèyàn máa ń túbá fún ni. Tó bá jẹ́ pé o lè ṣe, why don't you run it yourself? Why? Ọ̀pọ̀lọpọ̀ míì ó ti sú ẹ̀ pẹ̀lú life ẹ̀ wípé, "No, I will not help people again." Ṣó mọ̀ wípé oore tí ìwọ lọ dínà mọ́ yẹn, ẹ tó lọ dínà mọ́ yẹn, Ọlọ́run á jẹ ẹ́ níyà. Àwọn tó yẹ kó ti ara ẹni yẹn dìde, ó ti jẹ́ kó wà discouraged. That's why I'm telling you wípé if not that that Baba Àgbàlá Daniel is a man of God, and if not that wípé Alhaji Oríyọmí saved the day, torí ibi tí bọ̀bọ̀ Muyideen tó mú ọ̀rọ̀ yìí lọ, ẹ wo àwọn èèyàn, wọ́n ti sáré bẹ̀rẹ̀ sí ní interview ẹ̀ nínú Bódìjà. Ta ló gbé páànù lé lórí? Ta ló gbé páànù alábàárù lé lórí? Who gave him that concept láti wọnú? Because you want to make a point. Why can't you go and meet him and say, "Ah, ah, mo fẹ́ máa lọ sà, èmi ò dúró bíbá yìí mọ́"? Ó wá gbé páànù lérí. Báwọn adviser ṣe máa ń wà fún ẹni tó jẹ́ pé ó jẹ́ ológun nìyẹn o. Do you understand? Ah, báwọn adviser ṣe máa ń wà nìyẹn. I will give you an example. Ẹnìkan gba ọmọ kan sọ́dọ̀. Ṣe mọ̀ wípé ọmọ yẹn, ó dẹ̀ ń jí owó ẹni tó gbà, ó dẹ̀ ń save ẹ̀ sádùúgbò? Ha! Ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti pa ẹni obìnrin yẹn sílẹ̀. How can a child tó máa lọ jí owó, ó dẹ̀ máa wá fún ìwọ àgbàlagbà? Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé, Why are you saving this kind of money? Níbo ló ti rí?" Torí pé àwọn supporter máa ń wà fún àwọn oníwà ìbàjẹ́, òun ló jẹ́ kí burúkú ó máa gbinlẹ̀ sí. Ẹ wo adúrú èrò tó wà lẹ́yìn Muyideen. Ẹ wo àwọn tó jẹ́ pé wọ́n ti follow ẹ̀. I cannot follow that type of person when I'm not blind. Eh? Oh, God bless you. Wípé he never registered as alábàárù ipá, àti pé ẹrù mélòó gan ló gbé ẹ? Ó kàn fẹ́ bá ṣé Muyideen nìkan ni wọ́n ti ràn lọ́wọ́ láti Àgbàlá Gabriel ni? At least mo rántí Ìyá Ìbejì, ọmọ aráyé le, ó wà ń bẹ̀ àti gbọ́n kankan. Àwọn míì wà ń bẹ̀. Ó dàbẹ́ ni pé ìyá Gbóǹkan gan, ìyá Gbóǹkan àbí Gbóǹkan kan lórúkọ ẹ̀, èmi ò rántí. Ó dàbẹ́ ni pé ìyá Gbóǹkan wípé ó lóun ti nílé, wọ́n dẹ̀ bá parí ilé yẹn, wọ́n raise owó. Can you imagine? Wọ́n ti tún mú àwọn ẹlòmíì, ọmọ kékeré tó ń kọ "Ìyìn dúró de mí o, dúró de ọ́ o" lẹ́nu mi, ìyìn dúró de ọ́ o. Wọ́n ti tún, ó tún raise owó. Ẹ tún máa wò ó, ó máa máa fún àwọn opó lówó, ó máa máa fún àwọn tí ò lówó and so many many things like that. Ọ̀pọ̀lọpọ̀. Báwo wá ní tí Muyideen ṣe rí ogun is the covenant. Do you understand? Covenant tó wà, ìmájẹ̀mú yẹn ni. They were envious of me wípé ẹ àwo ti lọ, so eléyìí máa dìde láàrin wa, a ní gbà. Shall the prey be taken from the mighty or lawful captive delivered? Òǹdè òní Muyideen, ibi tó so mọ́ náà ti tún lọ, náà ti lọ fún okùn yẹn dáadáa. Òun ló ṣe fi máa ó máa padà síbẹ̀. Májẹ̀mú kọ̀kọ̀ ni. So nǹkan tèmi fẹ́ kí gbogbo wa ó mọ̀ nìyẹn. Mo máa ń sọ wípé tèmi bá rí nǹkan kan, mo máa fẹ́ ká rí lesson ibẹ̀ mú. You don't make sure that you are not culpable. Make sure wípé o ò fojú olóore gúngi. Make sure offences will come. That's what the Bible says. He say, "But cursed be that part by which that offence comes." If somebody gives me water, ìjọ tó bá gbá mi lójú, omi tó fún mi yẹn ni màá rántí wípé à ó dẹ̀ fún mi lómi o. Honestly, ní tí màá sọ nìyẹn. Eh? Can you imagine? Hey, that Àgbàlá Gabriel man, hey, he told his story. Ẹkún gan máa mú ẹ. Ẹni tó bá ti la inú ìdààmú kọjá, òun ló máa lè rántí láti ṣe àwọn èèyàn lóore. Ó lóun ṣe kọ̀ǹdọ́tọ̀. Ó ní níbi tébi bá ti pa òun, ẹ òun á fọwọ́ ré ẹ biscuit kóun ba lè jẹ. And now God now showed him mercy and he still remember to do good. He can keep it to himself now. Ah, eh? Ó lè tọ́jú ẹ̀ kó ó ní ẹ mọ̀ pé ó tún sọ another statement kan tó jẹ́ pé ó tún jẹ́ kí ọ ó ní, ah, Tí mo bá ṣe eléyìí fáwọn ọmọ ìyá ẹ, àwọn ẹbí mi. Ó ní ṣùgbọ́n mo rí wọn, ó ní mi ò ṣe é, mi ò ṣe é fún wọn, ìwọ ni. So because, I mean, can you imagine? Ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ yí pé ó wà nínú ipe, ah, wọ́n ṣe ẹ́ lóore, remember that if somebody draws your hand up, make sure you do not go back to the slime o. Má wọnú ẹrọ̀fọ̀ lọ mọ́. Ẹrọ̀fọ̀ ni Muyideen wọ̀ lọ yìí o. Ẹ dẹ̀ jẹ́ kí n sọ fún yín pé sí tó bá wà nínú problem kan, no matter how they pray for you, if you do not pray for yourself, you can't get out of it. I am a living example. Thank God, me, I don't have, mi ò ní grace wípé kí n lọ máa báyàn, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi. O, ìlú wa gbàdúrà, a máa ń kọrin yẹn, gbàdúrà ń ẹ o mi àṣàṣe tì o, orin èdè wa la fi kọ́. Go and pray for yourself. Wàá lọ gbàdúrà fúnra ẹni. O ò lè wà nú ogun kó sọ pé kó gbàdúrà fún ẹ kó ogun yẹn ó ṣẹ́. Nígbà tí bàbá Alhaji Oríyọmí sọ wípé ẹ gbàdúrà fún wípé kọ́nu, I just was laughing. Ah, mo kàn ń rẹ́rìn ni. Ṣé ẹ mọ eégún? Ó dàbí ẹni, ṣé mọ̀ pé èèyàn ló máa ń wà nínú eégún tó da ẹ̀kú borí? Bẹ́ẹ̀ ló máa ń rí fún ẹni tó jẹ́ pé ó lógun tẹ́ ń gbàdúrà fún. Ẹ̀kú yẹn ó wà lórí eégún. Kẹ wá mú gbogbo ọṣẹ àgbálá ayé, kẹ mú gbogbo kẹ̀kẹ́ àgbálá ayé, kẹ máa fọ ẹ̀kú yẹn, kò lè dára ẹni tó wà nísàlẹ̀ láéláéláé, kò lè dé sàlẹ̀. Let me tell you, excuse me, kò lè débẹ̀ láyé. Ara ẹ̀kú yẹn ló máa wà. Ẹ̀hẹ́n. So now, ṣé àdúrà tí wọ́n gbà fún yẹn, ṣó máa work fún ni? Kò lè work. It cannot o. Kò possible láéláé. It cannot work. I just want to do the light, ẹ má bínú. Òun ló máa ṣẹ̀ṣẹ̀ sáré lọ tó máa, ó dẹ̀ máa ṣiṣẹ́ rẹpẹtẹ kó tó lè débi tó jẹ́ pé ó máa rí ọ̀nà lọ. Mo fẹ́ kí everybody mọ̀. So ìwọ náà tó bá jẹ́ yí pé ẹ ó ti bóyá ọ̀gá ẹ, yẹ fún ẹ lẹ́xample, o bọ́gàá ṣiṣẹ́, o wá gbé owó ọ̀gá, o gbé sá lọ. Ọ̀gá yìí, wọ́n wá padà wá mú ẹ wá bọ̀gá ẹ, bóyá eventually, bóyá wọ́n mú ẹ, wọ́n wá ní, "Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún ẹ." Gbàgbé, you do not know what prayer is. O ti fi ojú olóore ẹ gúngi, Ọlọ́run ẹ̀ o ti ń jà fún. Ìwọ ló máa fi ẹnu ara ẹ gbàdúrà fún ara ẹ kó lè bọ́ nínú ibi tó fi ara ẹ sí yẹn. That is the point. I don't want to take much of our time. Mo feel pé mo ti lè explain fún wa wípé sẹ́, it is better that if God links you up, tọ́lọ́run bá sọ àsopọ̀ ẹ mọ́ destiny helper, make sure that until death do you part, you are never ungrateful to that person. God bless you, Jọlápẹ́, how are you? That you are never ungrateful. Do you understand? Mo fún ẹ lẹ́xample, ọkọ ẹ ó lè jẹ́ destiny helper ẹ. Má wàá wo àṣìṣe ìṣẹ́jú kan tó ṣe. You will ask me, how can my husband be my destiny helper? I will explain it to you. Ṣọ ẹ mọ̀ wípé àwọn ogun tó máa ń jà àwọn èèyàn is either marital, is either financial, is either spiritual or somehow. Now, ọkọ ẹ, bóyá in your family, mo ti give an example yẹn, kò sóbìnrin tí ó ń bá ọkọ dalẹ̀, one way or the other, àṣà ìrìn àjò yẹn àṣà taari ẹ̀ kúrò ńbẹ̀ ni. Ọkọ kan wá dé, ó wá fẹ́ ẹ níṣu lọ́kà, ó dẹ̀ gbé ẹ lọ, ó sọ fún ẹ wípé sẹ́ èkùrẹ́ lalábàákú ẹ̀wà ẹ́, gbogbo májẹ̀mú tó wà nínú ìsàlẹ̀ ilé yín yẹn, kò ní fẹ́ kó o dúró ńbẹ̀. Á fẹ́ jẹ́ kó máa rí gbogbo àṣìṣe ẹ̀. Ìgbà yẹn ló máa wo orí ẹ̀, ló máa ní à ẹ̀ṣẹ̀ lórí pípa ni. Tó bá jáde lọ kó tí ò tètè dé wà ní ẹ wà, nǹkan yẹn á ṣáà máa tì ẹ́. Ọkọ yẹn dẹ̀ máa sọ fún ẹ pé òun máa dúró, nítorí pé kí ni? Ó fẹ́ establish ẹ maritally. So your husband could be your destiny helper, your wife can be your destiny helper, your friend can be your destiny helper, a stranger can be a destiny helper. You must be aware of the covenant in your family. Lọ wo àwọn májẹ̀mú ogun tó máa ń jà wọ́n nínú gbogbo ìdílé lólógun tiẹ̀. Ogun wo ló ń jà wọ́n? Tó bá ti wá rí wípé it has become a pattern, make sure ní resolve yẹn pé láyé, ogun eléyìí ò ní jà mí, mo máa fara dà, it doesn't matter what. Nǹkan tèmi fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Olóore gbogbo wa, wọ́n ní bàbá rẹ ní bálà, ọ̀nà ọ̀la, ọ̀nà ọ̀la á máa jìn. Ṣé Muyideen ṣó lè ever débi tó dé nísìn? Ẹ nígbà tí mò ń wo fídíò kínní inú ọjà yẹn, gbogbo owó tán dá fún mi kò mi ẹ ṣé ìwọ náà dá fún àbí àpò? God bless you. Ṣé ó ń retí pé kọ́kọ́ owó yẹn sínú àpò òun kó lọ́ọ́ máa fi ta tẹ́tẹ́, kó lọ́ọ́ máa fi ṣe gbogbo nǹkan tó ń ṣe? No, somebody has to monitor it. Somebody has to monitor it for you. And there are other things that money can be used for. Ngbà tó wọ́n kọ́lé, wọ́n fi ẹ́ síbi gbá, wọ́n fi ẹ́ sáwo. Ẹ má fojú olóore gúngi o, ẹ má fojú olóore gúngi. God has sent your helper to you. If there is anything láàrin yín, go and settle it. Èmi tí mo sọ̀rọ̀, I've had cause to meet people, and anything that had happened, mo jẹ́ kí wọ́n mọ̀ wípé it is my fault o, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi o, ẹ jọ̀ọ́ o, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ha, because a lot of us in life would have gone far, but nítorí pé kí ni àti lọ, àwọn tó yẹ ká máa bọ bí òòṣà àti fojú wọn gbolẹ̀, àti wá wà níbi tá a wà. We cannot move forward, we cannot go anywhere. God will have mercy. Ọlọ́run á ṣàánú wa. And that now brings me to àwọn tó jẹ́ pé àwọn supporter, àwọn ló jẹ́ kọ́rọ̀ yìí gbé ló fẹ́ fẹjú kankan. Ká dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí. Àwọn supporter kíákíá, níbo ló ti rí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti support yẹ? Ta ló ṣí TikTok page fún? Question mi nìyẹn. Ta ló ṣí TikTok page fún Muyideen? Òun ni mo ṣe fi sọ wípé káì Àgbàlá Gabriel gan, let him look around him, torí bí kú lé òpa ni tòde òní kan fìyàn ṣe. Àwọn wo ló ṣe fún? Àwọn wo ló tẹ? Àwọn ló máa tì í ẹ́. So, oh, God bless you. The thing is, there will be other support, ṣe I understand? But kí n padà sọ́dọ̀ Alhaji, I mean pastor. Sorry sir, I cannot teach you o. Maybe if there is anybody hearing. Ṣe rí àwa tó jẹ́ pé a máa ń ní ìtara láti ràn yàn lọ́wọ́. I have the, well, I know, and the Bible say as many as are led of the Spirit of God are the children of God. Kì í ṣe gbogbo ẹni tá a bá ti bá pàdé náà la máa máa ṣe oore fún. We have to confirm from God first wípé ẹ jọ̀ọ́ Olúwa, are you sending me to this person? It is necessary. Do you understand? Let me tell you wípé sẹ́ kì í ṣe gbogbo like this adage, what do they call it now, that is not every dog that you meet that you feed, because they are only waiting to get strength so that they can bite you. I am begging you, ẹnikẹ́ni wa tá a bá fẹ́ ṣoore, make sure you confirm. And I have a story to back it up. The children of Israel, after they came under the leadership of Joshua and he was leading them, àwọn Gibeonites wọ́n wá gbọ́ wípé, ah, the God of Israel can fight, he will kill, ó máa deal pẹ̀lú àwọn strange persons ni. Wọ́n wá disguise, wọ́n lọ bá Joshua wípé, see, we came from a very far place o, we want to come and be living in your midst here, please come help us, wípé a máa máa pọnmi fún yín, a máa máa gégi fún yín. Joshua got carried away. He called the elders. They signed a treaty with them without asking wípé, God, who are these people? Lóòótọ́, they were living in their midst for some time until they began to make demand. Saul did something and they made a very terrible demand on Saul's family. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni tẹ́ bá lọ ṣoore fún ẹni tí kò yẹ kẹ́ ẹ ṣoore fún, ó máa padà wá béèrè. Kí ló máa tiẹ̀ béèrè lọ́wọ́ yín ni? Ó dàbí story ẹni tó tọ́jú lion, he will come back to come and ask for your life. So confirm any help that you want to do. Say that goes to pastor. Àwọn míì sì máa wá, ṣé àwọn eléyìí, ṣé wọ́n máa ró, ṣé wọ́n tọ́ sóore tá a fẹ́ ṣe fún wọn ẹ̀? Ṣé ẹ à ní ṣe tán kó di ogun ẹ? Àwọn nǹkan yẹn nìyẹn. After all, àwọn tó máa ń lọ sọ́dọ̀ babaláwo, a ṣáà máa ń wò lórí YouTube, a máa ń wò lórí sinimá, táwọn tí wọ́n á gbé ẹni tó jẹ́ pé bóyá wà nú oyún, kò tètè bímọ, wọ́n á gbé lọ sọ́dọ̀ babaláwo. Babaláwo á fẹ́ tú ẹni yẹn kó ba lè rí ọmọ bí. Àwọn àjẹ́ á wá bá wípé ẹran wa ní o, má fọwọ́ kàn. The same thing làwọn kan tó jẹ́ pé a máa ń ṣe oore fún.
Àwọn bàbá ńlá bàbá wọn, wọ́n ti wà nínú májẹ̀mú kan tó jẹ́ pé at the end of the day, tẹ́ bá fi lè ṣoore fún wọn báyìí, ẹ̀yin lẹ máa rí repercussion ẹ̀. Ẹ̀yin ni. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Alhaji Oríyọmí, ibi tí iná ọ̀rọ̀ yẹn tàn lọ sí ó pọ̀, tí Muyideen ti ń sọ already wípé pásítọ̀ ti ń báyàwó òun lájọṣepọ̀. Ẹ lè imagine, eh? So God will help us. So that's just what I want to share. And lastly, I want to talk about ìyàwó Muyideen, nítorí àwọn èèyàn sọ wípé wọ́n ní pásítọ̀ ló fẹ́ ìyàwó yẹn fún Muyideen. Irọ́ lẹ̀ ń pa. Tẹ bá lọ sí orí Facebook, ẹ lọ wo Àgbàlá Gabriel, kẹ wo ibi tí Alhaji àti wọn tọ́jọ wà. The man said his story. Ó ní pé ẹnìkan ti pe Muyideen láti London wípé òun fẹ́ fẹ́. So pastor gan ti wò ó pé, ah, London ló ti máa lọ fẹ́yàwó. He did not want Muyideen to marry this lady. Ah, ṣùgbọ́n lady yẹn dé, ẹ ah, òun ti rẹ́ni tóun máa fẹ́. Èkínní, probably she thought that òun ti dàgbà. She probably came to that church láti wá seek miracle wípé, "Olúwa, I am getting old, bring a partner to me." She did not confirm from God if actually Muyideen is the man that God has sent to her. Òní sìn ìtìjú, báwo ló ṣe máa padà sílé? Ó mọ nǹkan tó ń ṣe. Àwọn tó ń bu tó sọ wípé kò love ẹ̀, ó love ẹ̀, ẹ́ ó love ẹ̀, but in tó wà ńbẹ̀ ni wípé sẹ́ what already, why don't you let God speak to you? That is what I am saying. Jẹ́ kí whatever thing that you want to do, let God speak to you. Do you understand? So that is what I have come to share with you. Don't be ungrateful. And if you ever meet a destiny helper, go and see what runs in your bloodline. If it is running like that, ensure that you are not caught in the web of it, that you will be totally delivered from it, that you will not be rude to your destiny helper so that it can help you cross on. Do you understand? God will help us. She loves him, but she can't go. Kò lè lọ sí street. Níbo náà fẹ́ ṣọ́ fẹ́ lọ máa gbé Bódìjà ni? A fẹ́ lọ máa gbénú ọjà? No, she made a wrong choice. Ọlọ́run á ràn wá lọ́wọ́ in the name of Jesus. So it's bringing me back to where we are. How does it relate? Àwọn supporter sọnù, àwọn supporter sọnù ẹ o, ibi tí ó ti relate pẹ̀lú bàbá àbí ọ̀rọ̀ Mohbad nìyẹn. Supporter sọnù. Imagine, nínú ọjà yẹn, èrò ti pọ̀, wọ́n ti lọ sí, wọ́n ní, "Ok, ẹ jẹ́ ká máa gbé lọ sí Àgídìgbò." Kí ló dé tí wọ́n gbé lọ sí Àgbàlá Daniel? Question tèmi nìyẹn. You wanted to save the day, why take him to Àgídìgbò, I mean Àgídìgbò, so that wọ́n lè lọ pariwo lé Alhaji, I mean pastor Àgbàlá Daniel lórí? Thank God wípé Alhaji save it, and that brought us to where we are today. Why do we have Àgbàlá Gabriel? God bless you, ma. Why do we have Team Wunmi? Why do we have Team Mohbad? Eh? Because we have people that are always supporting evil. Let me bring people up now. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀. Ibi tọ́rọ̀ ibi tó gbé dé nìyẹn. So question mi ni, báwo ni Muyideen, ẹni tí ó jẹ́ pé ẹni tó jẹ́ pé kò ní one single life ní ìṣẹ́jú kan, ńbo ló ti rí gbogbo àwọn supporter yẹn? Because people are interested in supporting evil, and that is where we are today, bringing us to what is going on concerning our justice for Mohbad. There is petition Mohbad. Mohbad dated his petition was 27th of June 2023. Ó ní pé òun wà ní location, òun ṣe shooting, lòun rí àwọn Sam Larry Obele. Ó ní wọ́n destroy gbogbo nǹkan tóun ń lò, which is worth millions, bóyá 8 millions or 8 million or whatsoever. Ó ní but they parted with one word wípé sẹ́ ọba Elégùṣì ló ní wípé tá a bá ti rí ẹ, ká nà ẹ́, ká make sure. Ó lóun ò dẹ̀ mọ ohun tó ń ṣe. That was what was in the petition. Eventually, Àbí pé kó gbẹ̀mí lára òun jàre. Eventually, of course, he submitted that petition because there was a stamp receiving it. Wọ́n fi stamp gbà. Okay, Tosin is up. Wọ́n stamp ẹ̀ wípé àwọn gbà. According to them, ṣebí Mohbad ò sí ńbẹ̀ mọ́ láti defend ara ẹ̀. Mohbad ò sí ńbẹ̀ láti defend ara ẹ̀ mọ́ náà. Ìyẹn tó jẹ́ wípé wọ́n sọ ni pé ẹ ṣebí wọ́n invite Mohbad wá, wípé Mohbad ni ò wá. Ah ah, òkú lèèyàn máa ń purọ́ mọ́. Ẹ wá mọ tó wá ṣẹlẹ̀. Tí ó bá jẹ́ wípé wọ́n gbé òkú Mohbad jáde lẹ́lẹ́ ní ìkejì tó gbé jáde tó bẹ̀rẹ̀ à ní mọ̀ nípa petition yẹn o. The petition now became a public glare and it became an evidence, and the same person tí wọ́n sọ wípé ó ní ọba yìí sọ wípé àfìgbà tó bá gba ẹ̀mí lẹ́nu mi o. That thing was dated, ẹ bá mi calculate ẹ̀, June 27th, eh? June 27th to September 11. How many? Ó dàbẹ̀ pé 2 months and sàbí kí nìyẹn. Mohbad died. Mohbad kú látara wípé there was a threat. Hey, and then ọ̀rọ̀ wá di pé àṣà àti ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ débẹ̀ ni. Kò sẹ́ni tó kọ́kọ́ sọ̀rọ̀ débi petition, kò sẹ́ni tó mọ nǹkan kan. Ẹ bá wa wá Sam Larry o, ẹ bá wa wá Naira Marley o, nítorí pé bullying fídíò wọn ni wọ́n rí. Wọ́n ní if there are more evidences, wípé kọ́ máa show ẹ̀. Wọ́n dẹ̀ ń kó jáde ńgbà yẹn, wọ́n dẹ̀ ń kó jáde lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n wá dárúkọ, wọ́n sọ wípé ọba sọ wípé ìgbà tẹ́mi bá jáde lára mi ni èmi ò dẹ̀ mọ tí mo ṣe fọ́ba. Ọmọ yẹn dẹ̀ wá padà kú. Tó bá jẹ́ wípé kò kú ń sìn ọba, wọ́n lè petition ní gbogbo ẹni tó máa petition ni o. I saw it. Èmi ò mọ̀ bóyá ẹlòmíín rí. I saw the letter of invitation and I saw the content, and it was from the same ọba that ensured that Mohbad's life was taken out of him. Lọ́ba tún kọ̀wé mọ́ bàbá ọmọ. Ah ah. And ibi tó wá dùn mí bẹ̀ tó dẹ̀ yà mí lẹ́nu ni pé a ṣètúrí àwọn tó ń support ọba yìí. Bá ṣe rí àwọn tó support Muyideen, wọn ò sí ń bẹ̀ nígbà tí àbí kò ṣojú wọn nígbà tí Àgbàlá Gabriel tó mú ọmọ ẹ̀ kúrò ní títì, ó kọ́lé fún ẹ, òun ló fẹ́ yàwó fún ìyàwó wá, ó fi sí ibi iṣẹ́. Ẹ̀yin supporter sọnù yìí, ẹ rí nígbà yẹn o, ẹ rí the same thing ni wípé ẹ lè béèrè lọ́wọ́ ọba wípé, "Ah ah, sir, we will not support you on this," nítorí petition tọmọ yìí kọ, petition tó kọ, ó dárúkọ yín síbẹ̀ wípé ẹ̀yin náà sọ pé kán mú ẹ̀mí jáde. Ẹ̀yin ò ṣe debunk ẹ̀ wípé èmi kọ́ ni mo rán àwọn méjì yẹn. Èmi rò wípé ẹni tó yẹ kí wọ́n petition lọ́wọ́lọ́wọ́ òun ni Sam Larry àtòbèlè, nítorí àwọn méjèèjì ló lọ jíṣẹ́ fún Zlatan. Wà ń bẹ̀, Zlatan dìde ti kínní níjọ́ yẹn, ó dìde, àṣàrí fídíò ẹ̀, àwọn ò sí ń bẹ̀, but ó dìde, ó lọ bá Sam Larry bẹ́ẹ̀ ni pé òun fẹ́ defend Mohbad. Irọ́ ni, nítorí wọ́n ó padà fi Mohbad sílẹ̀ síbẹ̀ tá a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad níjọ́ náà, but ó padà kọ sínú report ẹ̀ wípé sẹ́ àní wọ́n destroy gbogbo nǹkan tó ń kó lọ ọbẹ̀. Èmi wá expect wípé ah, ó yẹ kí àwọn tó ń support kọ́ lè sọ pé, "Ah, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ pé ká tún lọ gbé bàbá ọmọ yẹn," nítorí pé ó ti sọ sínú petition ẹ̀ tó dẹ̀ ti di pé gbogbo àwọn èèyàn rí wípé ẹ̀yin lẹ sọ pé kóun ó dìgbà tóun bá kú, ọmọ náà dẹ̀ ti kú, ẹ tún wá fẹ́ lọ gbé àwọn ẹgbẹ́ bàbá. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sá o, àwọn èèyàn máa sọ yín lẹ́nu o. Àwọn tó yẹ kẹ́ ẹ gbé ní Sam Larry àtòbélé. I know wípé àwọn tó yẹ kẹ́ ẹ gbé nìyẹn, àbí ó sọ àṣàgbọ́ nígbà tó jẹ́ pé Sam Larry sọ pé wọ́n ti gbé sí. But ibi tèmi mọ́rọ̀ mi lọ nìyẹn pé why are people supporting evil? Tó bá jẹ́ wípé lónìí ọba ò bá ní supporter, ó ṣeé ṣe kó ti ju pálẹ̀ lórí ọ̀rọ̀ yìí, because igi kan ò dágbó ṣe.
We remember that when Bukky Jesse was analysing, so nǹkan bíi 2 weeks ago, bàbá ti gbé bàbá Mohbad, but maybe because it became a public attention, wọ́n soften ọwọ́ yẹn down. Eventually, wọ́n padà wá gbé bàbá Mohbad o. Wọ́n padà wá gbé bàbá Mohbad lọ sálágbọn. The same person who Mohbad petitioned, and Mohbad died. So ṣé wọ́n tún fẹ́ pa bàbá Mohbad ni? Question tèmi ò tó ya èmi lẹ́nu nìyẹn. Can you imagine? I'm reading from the comment section. Oba's daughters are here in Texas. It's a small world. Her boyfriend is even friend with my son. Can you imagine? Ọba, ṣé ń gbọ́ báyìí? Ẹ̀yin ti káwọn ọmọ tiyín lọ pamọ́. Ẹ ti lọ kó wọn síbi tẹ́ ẹ rò wípé ògo, wípé wọ́n lè rógo lò. Ẹ jẹ́ ń sọ fún yín, ṣé ẹ rí tí kọ́ọ̀pù ò bá kún, kò ní ṣẹ́dá alẹ́ o láéláé. Wọ́n ní pé tí bàtà bá ń lù lákọlákọ, ẹ́ ó ṣetán tó fẹ́ ya ni. Tí ò bá jẹ́ wípé àwọn supporter ṣe ríbi tí mo ti mú sìn. Okay, I'm coming, my darling. Leila, I've heard you. Ah, rí moderator. Okay, you are there. Hey, so they cannot okay, I am saying they think they are doing it. Please mute your microphone, Leila. Ṣé nǹkan tí wọ́n ṣe, torí nǹkan tèmi ń rò lélẹ̀, bóyá àwọn èèyàn ò rò ó bẹ́mi ṣe ń rò ó. Tó bá jẹ́ wípé mo ti ń support ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé, ah, wọ́n ti defame yín jù náà, ah, kíní kan kíní kan, ayẹgbàgbà ṣe àgbà ṣe, I am not going to advise him to petition Baba Mohbad, nítorí wípé èmi rò pé tó bá pèèyàn lábì fúnra ẹ̀ rà, ó yẹ ó pà fún ẹ̀ mọ́ ni. Ìwé wà, it is not hidden. Pen is mightier than sword. Mohbad sọ wípé Sam Larry àti Òbèlè àtàwọn kan wípé wọ́n wá, wípé wọ́n sọ wípé ọba ní wípé ìgbà tẹ́mi bá bọ́ lára ẹni ká tó padà wá. And true to their words, ọba ọmọ yẹn dẹ̀ kú. Ah ah. Ọmọ yẹn dẹ̀ kú. Àwọn kan, àwọn supporter, àwọn olóyè tó ń tẹ̀lé ọba lọ, ẹ níyàwó lé ní? Question tèmi nìyẹn, torí èmi ò lè fẹ́ kan nú yín kí n sì wà lọ́ọ̀dẹ yín o láyéláyé. I cannot be married to you and still be following you, because màá wò pé, what type of a thing is this? Ẹjọ́ máa ṣe, ẹjọ́ máa gbára ẹdẹ, ṣé kọ́ má bàa yọ yín lóyè? Oyè yín ò lọ́lá mọ́. That is the question. Oyè yín ò lọ́lá mọ́, nítorí wọ́n ní ẹni jalè lẹ́ẹ̀rẹ̀ kan ni, tó bá dà àrán borí, aṣọ olè ló dà bora. Wọ́n lè sọ wípé ọmọ ológo tọwọ́ yín kú, kẹ má tiẹ̀ lè lanu ẹ̀ ṣáà wá ń sọ English. English yẹn ni, but èyí tó ń yà èmi lẹ́nu ń bẹ̀, bí wọ́n ṣe support Muyideen nínú Bódìjà, tí wọ́n support ẹ̀ tó gbé lọ sọ́dọ̀ Alhaji Oríyọmí Lágídígbò, tí wọ́n gbé sínú mọ́tò máa lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, because mò ń gbọ́ nínú fídíò yẹn tó sọ pé, ah, Muyideen nìkan lélẹ̀, Muyideen tí gbogbo wa dáwó fún, tó jẹ́ pé wọ́n fi kọ́lé, mo máa tẹ̀lé ẹ débẹ̀. Ẹ ṣe máa gbé e lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel kẹ́ ẹ lọ bèrè? Ẹ ti plan ìbàjẹ́ fún pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ ti plan ẹ̀ wípé ẹ jẹ́ ká máa gbé lọ sórí rédíò kán lè lọ ba ayé ẹ̀jẹ̀ ń bẹ̀. Thank God pé ẹ bá ọlọ́gbọ́n ń bẹ̀. The same thing náà ni àwọn anti-justice, àwọn ló ń fún ẹ ọba ní vibe. Tó bá jẹ́ pé arẹ́ni tó ti lè lọ sọ pé, ah, ibi èyí ẹ ṣe yìí náà, ẹ ti kó o kùsà. Ọmọ yẹn sọ wí, ọmọ yẹn kọ̀wé lẹ̀ tó ti di nǹkan tí gbogbo èèyàn ti rí. Ọmọ yẹn dẹ̀ ti kú báyìí. Kò lẹ́tọ̀ọ́ wípé kẹ́ ẹ̀ tún competition fún bàbá ẹ̀. Ẹ lẹ́wọ́ ẹ̀ lẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ máa sọ, ẹ forí àpèrè lẹ̀, ẹ máa travel lọ sí Amẹ́ríkà, ẹ máa lọ London. Tára yín ò bá gbà, ẹ sì lọ kúlù ẹsẹ̀ yín bẹ̀, kẹ́ jẹ́ káwọn òjòyè yín ó máa ṣiṣẹ́ lọ. Ṣé kò sí adviser tó dáa láyé mọ́ ni? That's my question. Why are we seeing people that are always fast in supporting evil? Àwọn ìjòyè yẹn, ẹ dẹ̀ kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ẹ béèrè lọ́wọ́ ọba. Ọba lọ kó àwọn ọmọ ẹ̀ obìnrin, ó lọ kó wọn pamọ́ sí US. Ah, ah. Ẹ bá kó wọn wọnú àjàalẹ̀, níbo lójú Ọlọ́run ò tó? Níbo lọlọ́run ò dé? Níbo lágbára ẹ̀ ò dé? That's my question.
Àwọn adviser ló da ọ̀rọ̀ yìí rú mọ́ ọba lọ́wọ́. Àwọn alámọ̀ràn, àwọn tó sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí, kò sí nǹkan kan tó máa ṣe, is a lie. Tẹ́ ẹ bá rò wípé ènìyàn ò lè ṣe nǹkan kan, Ọlọ́run ó ṣe mẹ́wàá. Bó ṣe máa ṣe ṣìá fún Muyideen náà ló máa ṣe ṣìá fún gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n wà lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ń ṣe aburú. So nǹkan tèmi mọ̀ tó dájú nìyẹn. Àfi tó bá jẹ́ wípé, now it now brings me back to the only reason tí àwọn ọmọ, gbogbo àwọn advisers, àwọn tó jẹ́ pé they are strongly supporting evil on this matter, the only way their children will ever escape judgment is when they pray with their mouths. Tó bá lọ fi ẹnu wọn jẹ́wọ́ ni. If they don't go and meet God and say, "Lord," they quote him, I mean, they tell him, "Lord, it is written, shall the child bear the iniquity of the father, or the father bear the iniquity of the child? Did you not say, sir, that if the child will do that which is right, he shall live? I am not supporting my father on this. Let me obtain your mercy." Ìgbà yẹn lọmọ máa bọ́ o. Bọ̀ wọn ò lè gbọ́n débẹ̀, nítorí pé kí ni ẹni tó dá àwọn àtayé, bó ṣe bí wọ́n ṣe ń support bàbá wọn náà máa máa support àwọn ọmọ yẹn wípé, "Continue to do your life. After all, you don't know anything about it. Be going." Bí ikú ṣe máa lọ ká wọn mọ́ nìyẹn. Bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. So all you fake advisers, be careful, because you are the one that spread this whole affair to this point. Ó ṣeé ṣe o, mi ò sọ wípé Wùnmí náà ò níwà tiẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé if you people are not strongly behind Wùnmí, á ti lọ ìsídà kó jẹ́ pé ó ti máa lọ bẹ bàbá Mohbad, or kó jẹ́ pé á ti ṣe DNA. But ah, DNA wo ẹ ní ṣe? Stop supporting evil. For us láti lè pawọ́ ibi mọ́lẹ̀, let me tell you, let us make sure that evil gets to the zero level in life, because everything we do, we will give account of it. Gbogbo nǹkan tá a bá ṣe, a máa jíyìn ẹ̀ láyè, gbogbo ẹ̀ pátápátá. Ọba, ẹ ṣe é dáadáa. Ṣé ẹ rí, ẹ bá ti jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó mọ lórí ọ̀rọ̀ Mohbad, kẹ́ ẹ wá dákẹ́, tẹ́ ẹ bá ẹ má sọ nǹkan kan, because when you do not say anything, it's better. You are talking about defamation. Ẹ sọ wípé bàbá Mohbad sọ pé wọ́n dárúkọ. All of us saw, we had that interview, we saw it. Wọ́n ní pé ta báwo wá ní ẹ Elégùṣì, bàbá Mohbad down instantly, "Èmi ò mọ̀ ọ́ o, I have not met him o. Ọmọ mi ló kọ sínú petition ni ẹ̀ wípé wọ́n sọ pé wípé Sam Larry sọ pé kọ́ba ìgbà tẹ́mi bá bọ́ lára òun ni." Ó ní that was why. Ó ló dẹ̀ sọ pé kì tọ́ba kan bá wà ń halẹ̀ mọ́ ẹ, jẹ́ ká máa lọ sí ọ̀dọ̀ ọba tiwa náà ní Kòròdú. Níbo ló ti dárúkọ? Who is defaming who? Bó bá tiẹ̀ wá jẹ́ yí pé bàbá Mohbad gan súnmọ́ ọba, ó gbà yín lójú lórí ọ̀rọ̀ yìí gan, ṣe ló yẹ kẹ́ ẹ máa wò, ẹ má sọ nǹkan kan, nítorí n tó ti wà ńlẹ̀ bọ̀, nítorí pé owó tẹ́ ẹ ní àtàwọn adviser, nítorí owó àti ipò àtàwọn adviser, àwọn wrong adviser, òun lọ̀rọ̀ yìí ṣe fi máa dojúrú. Ó ti wá dojúrú. Ẹ bá màá wá dá yín padà sínú fídíò àná, nínú message àná, open letter to you, wípé tẹ́ ẹ bá ti gbégbèsè tó yàtọ̀ sí àtúnṣe, àṣìṣe ló kù. Ṣáṣìṣe wá kọ́ ẹ̀, àṣàṣìṣe wá kọ́ ẹ̀ lójú Ọlọ́run àti lójú gbogbo ènìyàn. Ẹ ṣáṣìṣe wá kọ́ ẹ̀. Ẹ rò ó dáadáa. Àwọn adviser ni o, because wọn lè jókòó, wọn lè wọ́n ní bọ́bá tẹ̀ wá advice yín, ó yẹ kẹ́yìn náà wò pé, ah, ọmọ tó jẹ́ yí pé ó purọ́ mọ́ mi, ká bá tiẹ̀ ní pé Mohbad purọ́ mọ́ yín ni, mi ì tí ì bọ́nú ẹ̀, ṣé màá tún wá lọ kọ petition gbé bàbá ẹ̀ káwọn èèyàn wá máa, ah, irọ́ o, èmi ò lè ṣe. Ẹ̀yin fúnra yín gan, you are listening to advisers, you are listening to them, and that is where we are today. Òun ni mo ṣe fi bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Muyideen. Òun ni mo ṣe fi bẹ̀rẹ̀ ipe if Muyideen has no supporters, Kò ọ̀rọ̀ ẹ̀ ò ní tètè gbégbèsè tí wọ́n gbé. Wọ́n ti ṣí TikTok, wọ́n ti gbéwèé lé lọ́wọ́ sí ìwé ilé yẹn. Tí wọ́n bá monitor ẹ̀, wọ́n ó máa tà á fi ṣe gambling ni. Á ní pé òun ò padà lọ, wípé òun ò fẹ́ padà lọ, òun ò fẹ́ rí wọn, àwọn òun máa tà, ó máa tà á ni. Sir, ọ̀rọ̀ ilé ìtẹ́ ẹ ṣe yìí, you have taken it too far by even allowing Mr. Aloba to be invited on your own name, lórí orúkọ yín. Tó bá tiẹ̀ jẹ́ lòmíì sìn ahẹ́n, but why you? Why you? Why you? Ẹ̀yin lánàá, ẹ̀yin lẹ́nu lónìí bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ́. Why you? Why must it be you ni wọ́n lẹ́tú wá petition baba Mohbad? Ah, hey, hey. I hope you will consider it. I hope. Àfi tó bá jẹ́ yí pé ìgbésẹ̀ míì lẹ fẹ́ gbé o, wípé òkè ẹ jẹ́ kákánà bàbá Mohbad mọ́ alágbọ̀n kẹwàá bẹ́ẹ̀. Ṣé kò ti kò ó ti kọjá? Torí gbogbo ìgbà tó yẹ kẹ́ ẹ gbé nígbésẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìgbà tó yẹ kẹ́ ẹ gbé nígbésẹ̀ bẹ́ẹ̀, ẹ ń lo ipò, ẹ ń lo agbára ni, ẹ ń lo gbogbo nǹkan. Ọ̀rọ̀ yìí ìbá ti yanjú. Àwọn tẹ́ ẹ máa petition pọ̀. Number one, Sam Larry ni number one, Òbèlè jẹ́ number two. Ẹ petition wọn wípé níbo ni mo ti rán yín wípé kẹ́ ẹ lọ gba ẹ̀mí lọ́wọ́ ẹ lẹ́nu ọmọ? Ó yá, ẹ lọ máa rojọ́ yín fọlọ́pàá. Number two person and number three is Cynthia Ọmọwùmí Adébánjọ, pé jọ, níbo ni mo ti pàdé ẹ rí? Kẹ́ ẹ wá lọ́jọ́ máa rán ní kóòtù. Kì í ṣe àwọn tó jẹ́ yí pé wọn ò mọ pa, wọn ò mẹsẹ̀. Everybody had news like, okay, you need to see how much tí Muideen tó ẹlòmíì tí ò sọ̀rọ̀ látijọ́ ẹ̀, ọ̀rọ̀ Muideen ló ná mẹ́nu. That is what people say. Tọ́rọ̀ bá ti kànrán kínní, wọ́n máa máa sọ lọ ni, wọ́n máa máa sọ lọ ni. Eh? I remember that young lady, Saida Boj, tí gbogbo yín criticize. I cannot criticize her for anything. She talks. But tẹ́ bá listen, ẹ gbọ́ nígbà tó kọ́ tọ́rọ̀ ò kọ́kọ́ yé, ó sọ̀rọ̀ ti bàbá Mohbad. Eventually she came back to reality. Ó kọjú sí Cynthia wípé, ah ah, wípé why are you doing this? Your husband was alive. Ó jìyà, ó kú tán, the same thing. Why don't you go and do the needful and let this boy be buried? Ó wá sọ statement kan. Ó ní e be like say somebody say you thief im thing, and that im thing wey you thief, e dey inside your bag. You say I no thief your thing and I no go let you search my bag. Eh? Bàbá ní pé àlè ló pọmọ mi. Ẹ jọ̀ọ́ ọba, ṣẹ́yìn làlè ni? Ṣẹ́yìn làlè ni? Aha. Wọ́n ní kí náà tiẹ̀ ṣe máa ń pa òwe yẹn? Wọ́n ní nílùú wa, wá sọ pé a pe òjò, òjò lòun ò mà jápá ẹtú o. You have not, I mean, bàbá ní ẹ jẹ́ kí ọmọ yẹn lọ ṣe DNA, mo máa sọ ẹni tó pa ọmọ mi, àlè ló pa ọmọ mi. Ó là á, gbogbo wa la gbọ́. Ẹ̀yin ò ṣe gbọ́? Tẹ́ ẹ̀ bá gbọ́rọ̀, ẹ ṣe padà lọ máa gbọ́ dáadáa, kẹ́ má gbégbèsè àṣìṣe. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń ṣẹ mọ́ yín lára báyìí, torí ẹ ṣe ẹlẹ́fọ̀ọ́, ó lẹ́fọ̀ọ́ tòun ò kì í ṣe tààtàn. God bless you, one with God. Ó lẹ́fọ̀ọ́ tòun ò ń ṣe tààtàn. Ṣe é rí i pé ọ̀rọ̀ Muyideen ni mo gbé wọbẹ̀ báyìí nísìn, wípé supporter Muyideen, àwọn ló fẹ́ ọ̀rọ̀ yìí lójú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Alhaji Oríyọmí tán bá wa paná ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Ìbá ti lọ ránránránránrán. Ó yá, kó wá máa create content lórí TikTok nsìn, kó máa create kíkí. Ó ń jó, Muyideen ń jó. Ẹni tó lòun máa padà sí Bódìjà lọ máa ru páànù ni. Ó ń jó lórí TikTok. Àmì omi yẹ ẹyin tẹ́ ẹ rí, because nígbà tán ní is on TikTok, lèmi ní tẹ́tí ẹ̀ lọ wò ó. Mo bá tẹ̀, lóòótọ́ ló wà ń bẹ̀. Ó ti ní 9,000 and something lẹ́nu ìjẹta sóní, because people are supporting evil. Irú wọn ò lè jó kémi ó wò ó, because of pé ó fojú olóore gúngi. And the same thing now comes to ọba. Àwọn supporter ló dojú ọ̀rọ̀ irú nígbà tí kò ní bàjẹ́ lọ arrange láti arrest Àrífà tó dẹ̀ pé ọba. According to the story, mo ti bá yín mẹ́ran mọ́lẹ̀ o. Hey, ah, ẹ bá rò ó, ṣé kò ní bàjẹ́ ní life ni? Ẹ̀yin tó jẹ́ yí pòkè, tó bá jẹ́ yí pé àpèrè bàbá yín, tó bá jẹ́ yí pé àwọn adviser bíi kò ní bàjẹ́ àti gbogbo àwọn tó kù ló wà ń bẹ̀, ẹ lè rórí àpèrè yẹn gùn. Kódà tó bá sọ wípé ẹ̀rìn báyìí, rárá, mi ò rìn bẹ́ẹ̀, nítorí pé ọmọ yìí ti kú, ó dẹ̀ kọ orúkọ mi síbẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ wẹ orúkọ mi mọ́ ná nínú eléyìí.
Ó ti wá wà glaring sìn. You now come to confirm everybody's fear. Ṣé mọ̀ pé àwọn ẹlòmíì títí dàárọ̀ yìí, wọ́n ṣe ń wò pé, ah, bóyá àwọn tiẹ̀ ti accuse yín wrongly, wípé bóyá ẹ̀yin kọ́ lẹ lọ́mọ yẹn, wípé bóyá ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. They are already like, but now that you came to arrest the father, you show them that yes, you are the one. Àlè ló pọ̀ mọ́ mi. They show them that you are the àlè. Ah, wọn àdárúkọ kìdẹ̀ ń ṣẹ̀yìn àwọn adviser ni ẹ lọ gbé. I'm sure your solicitor told you, don't go that route, but torí pé ẹ̀yin lẹ̀ ń sanwó fún, ẹ sọ pé kó mìṣọ́nù ni. Now you made it glaring to everybody to let them know that indeed you are the one tó ń dárúkọ ẹ̀. God will have mercy o. God will have mercy on that step that you took, except that, as somebody said, maybe you want to use that one wípé tó ọ̀rọ̀ yìí, ọkùnrin sọ́kùnrin ni wá, ẹ jẹ́ ká bàbá tẹ́ bá máa ṣe gbangba làṣà ta, ẹ ṣe ń gbangba ni o, kò sí kọ́nà alágbọ̀n kọ́ láti yanjú ẹ̀, because you have caused a lot of us heartache, you have caused a lot of us a lot of tears. So gbangba gbangba làṣà ta ni ẹ pé press conference. I want to beg you. Èmi rò wípé you think that keeping Veron and keeping Arifa for as long we make them keep quiet. It cannot, they can, people will continue to talk about it. You give people the reason to begin to insinuate and to begin to say this and to begin to do that by taking every wrong step. Ẹ̀yin adviser, ẹ̀yin ni mo wá bá wí o. Ẹ̀yin lẹ pojú ọ̀rọ̀ yìí ṣàn, ẹ̀yin ni, ẹ̀yin lẹ pò ṣàn, ẹ̀yin lẹ advice ọba wrongly, ẹ̀yin lẹ sọ fún Wùmí náà wípé má ṣe DNA, má lọ bẹ bàbá ọkọ ẹ, lọ ṣépè lé lórí, lọ pariwo lé lórí, lọ ṣe everything, go and do everything. You are the one, you are the one that caused it. That's my own summation on this matter. You that are wrong supporters of evil, you are on the streets in your neighborhood supporting evil, go and desist from that. It is not good. It is not at all. God will have mercy. It's not good. Now you now show you are not the Ọba in Lagos now. Akiolu is the Ọba. So tó bá tiẹ̀ ń pọ̀ ọba Èkó, ẹ̀yin ẹ jókòó kẹ́ máa wò náà. Àbí ẹni tí ò bá lẹ́rù kankan lọ́kàn, kí ni? The Sam Larry that you debunked and said you did not know is not part of your family. Both of you now went to kínní. Ẹ wo bọ́ Ọlọ́run ṣe ń tú. Ọlọ́run kó jọ kó má ta àṣírí wa o, kó jọ kó di àṣírí wa sọ́wọ́ ẹ̀. Somebody on this comment section now is saying your daughters are in the US. Eh? Are they? You are only thinking that you went to go and secure them there. After all, America is safe. My darling Oba. Hey, people still sleep and don't wake. They sleep and don't wake. They did not advise. They are you. You are able to advise yourself that at the I mean, in the heat of this crisis, let me go and hide my children. Why don't you? Ẹ̀yin náà ṣe wá jókòó wípé no, I cannot continue to take steps to actually truncate this whole process. Kí n má máa da gbogbo ẹ̀rú yà, jẹ́ kí n jókòó. The one that you did lately now, ó ti wá dojú ọ̀rọ̀ rú. Every pain that Mohbad's father is going through, eh? You are stirring the spirit of Mohbad up in the grave, and he kept on appear. Kò tiẹ̀ tí wọ grave where he's laid, and he kept on appearing to people, telling them, this is what has happened, this is what has happened. A lot of people ló rí Mohbad nítorí pé each time tẹ́ ń ṣe burúkú fún, tẹ́ ẹ̀ jẹ́ tẹ́ ń ṣe, you are stirring his spirit up. Ẹ̀ ń da ẹ̀mí ẹ̀ láàmú. Bẹ́ẹ̀ ṣe lọ gbé bàbá ẹ̀ nísìn, àìmọye àwọn tó ti máa rí nínú àlá, nínú àwọn nǹkan tó jẹ́ pé ẹ ti ṣe, àìmọye ní nǹkan tẹ sáré ṣe ní Monday tán tán tẹ pé thank God the father can come on live to come and tell us that, okay, this is where I'm. Why did you ever think of it at all? And you now put, tó bá tẹ̀ jẹ́ pé ẹ̀ mú gbogbo àwọn ẹ̀sùn yẹn, cyber bullying, cyber stalking, cyber crime, cyber gbogbo English burúkú, cyber cafe, á fi gbogbo ẹ̀ náà sí kó ṣáà ti jẹ́ cyber ẹ́. Tẹ́ ẹ̀ bá kọ́ sínú ẹ̀, tẹ́ kàn sọ pé I have just invited you, kẹ́ wá jọ jókòó pé bàbá, kí ló dé tó jẹ́ pé ẹ ṣáà ń tẹnu mọ́ wípé kinní kan ìbá da, ẹ fẹ́ sọ̀rọ̀ nítùbínùbí? Are you not trying to make peace at all upon all this matter? Is everybody lying? Eh?
Question tèmi nìyẹn. Ṣáwọn èèyàn ń purọ́ ni? Àwọn èèyàn ń purọ́ ni? You want to make God a liar? It's not possible. Ọlọ́run ò kí ń purọ́. Àwọn tó dẹ̀ ń rí, I remember one Alhaja Àjọkẹ́ came to corroborate the fact that that child is yours. Eh? Came to corroborate it. I'm sure you got that open letter. You read the what? Ẹlòmíì ti tún sọ̀rọ̀, àwọn míì tún sọ̀rọ̀, àwọn míì tún sọ̀rọ̀ lé lórí. What God continues to say wípé kò sí iye ẹbọ, kò sí iye ètùtù, kò sí iye gàfúrù láì, kò sí iye gbẹ́rẹ́. Ṣé wọ́n wá purọ́ ni? Ẹ má pò sàn mọ́. Ẹ̀yin adviser ọba, ẹ padà lẹ́yìn rẹ̀. Leave him, let him think so that he can make amend. Stop supporting evil. That's what I have linked both together. You supported Muideen, ó ti padà, ó máa padà sí street láìpẹ́ yìí o. Ó máa padà. Go and see. He will go back. I remember the story of that fisherman. For those of us who read it, the story, a fisherman, eh? He was very, very poor. Ó wá lọ sódò, lọ pẹja. Eh? He caught that fish. As he got home and he wanted to cook it, the fish spoke and said, "Please don't kill me. Return me to the river. Anything you want, come and ask me every morning. Nǹkan tó bá ti fẹ́, wá máa béèrè lọ́wọ́ mi." Lóòótọ́ lóòótọ́, apẹja yẹn lọ síbẹ̀, ó máa béèrè lọ́wọ́ ẹ̀, "Mo fẹ́ ilé, mo fẹ́ gbá, mo fẹ́ àwo, mo fẹ́ gbo," and the fish kept on giving. Ó wá dijọ́ kan, he slept. God bless you, thank you everybody. Ó sùn, eh? The sun now came on his face. Ó wá jí. Ah ah. Ó ní báwo lóòrùn ṣe lè máa tàn sí òun lójú? Ó wá lọ síbi odò. Ó ní, "See here today, I want you to take the sun off. Kó mú oòrùn kúrò tó ló tàn sí mi lójú." Ah, ìyẹn ni pé ẹni tó dá ìwọ àti èmi kí n mú kúrò lọ́nà yẹn, I will not be able to do that. Bó ṣe turn báyìí, ó padà sí old old house ẹ̀ ni. Ọba sir, let me tell you, by ever attempting and making any effort against Baba Mohbad, that story, ẹ lọ wo ọ̀rọ̀ yẹn dáadáa, the repercussion is going to be bad on you. Tó tọ́, that's the truth. Ọ̀rọ̀ mi ò pọ̀, òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn wípé sẹ́ ẹ́ tí ẹ nígbà tẹ́ ti lè lọ, nígbà tẹ́ ti lè make any attempt bó ti wù ó mọ́ lé bàbá Mohbad, ah, kò sí iye pressure tó yẹ kó mú yín sà bàbá yẹn rárá. Ó yẹ kẹ́ máa àwòmọ́jú tá à ń wò kí ọ̀run ni ó ló yẹ kẹ́ máa wò ó, no matter what. Àní pẹ́sẹ́ ṣèbéyàn kan ló gbá Macron lójú níta gbangba, níta gbangba ìsira. Bí bàbá Mohbad bá bá yín lẹ́sẹ̀ kò gbèjì gan, bó bá gbá yín lójú, ìṣe ló yẹ kẹ́ máa wò, ṣe ló yẹ kẹ́ máa wò ó níran, kò yẹ. But àwọn adviser wọ́n sọ fún yín wípé ẹ at least ká lè make sure wípé ó panu mọ́, ká lè halẹ̀ mọ́, ó yá, ẹ kọ petition fún. Wọ́n ti ṣì yín advice o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ṣì yín advice. Honestly, God will have mercy. Wọ́n ti ṣì yín advice. Ìbá má jẹ́ yín, ẹ̀bá má ṣe é, ẹ̀bá má ṣe é, ó léwu, ó burú díẹ̀. Ẹ̀bá má ṣe é, honest. Nítorí nísìn ẹ̀gbẹ́ kínkínní létí abọ́ ni Yorùbá ń sọ. Wọ́n ní bọ́kàn bá bójú bá kúrò ńbẹ̀, ọkàn kúrò ńbẹ̀. Bàbá Mohbad á kàn máa wò pé, àà, ṣé bí ìyà ṣe ń jẹ̀yàn láyé ṣáà ní ṣá? Nǹkan tó máa máa rò nìyẹn. Sà, ọba, kì í ṣowó yín ló ń tì yín mọ́, kì í ṣe owó yín ló ń tì yín. Every step you are getting you near your destruction. That's the truth, sir. Go back to that open letter. Wọ́n ní bí ìlú bá ti ń lù lákọlákọ, ó ṣetán tó máa ya ni. Ẹ má gbọ́ tàwọn adviser yẹn mọ́, ẹ má gbọ́ tiwọn mọ́. They have gone too far with you already. Ẹ rọra yẹra, ẹ rọra yẹra. Honestly, Ẹ kàn yẹra wípé I don't want to listen to you anymore. I don't want to listen to you. Ẹ ń tì mí jù already báyìí. Kí ló kù nígbà tẹ́ ti gbé bàbá Mohbad sìn? Kí ló kù tí bàbá Ọlọ́run má má jẹ́ ká ṣì ọ̀tá bàbá Mohbad? Ọ̀tá ẹ̀ ni mo sọ, torí ọ̀tá ẹ̀ ló máa kú, ọ̀tá ẹ̀ ló máa rí ṣòro mọ́, ọ̀tá ẹ̀ ní ọwọ́ máa bà, ọ̀tá ẹ̀ ló máa ráre. Nǹkan kan ò ní ṣe Joseph Olúwabámiwò Alọ́ba o. Nǹkan kan ò ní ṣe o. Ó máa gba justice yìí o lórúkọ Jésù. Ó máa rí àánú Ọlọ́run gbà o. Mo ń bi yín ni sà, ọba sà, mo ń bi yín ni. Ẹjọ́ sà, tí ọ̀tá bàbá Mohbad tó bá sùn tí ò bá jí, ẹ rò pé kò sáwọn alágbára ènìyàn ni? Ọ ẹ ibi tẹ́yìn rò pé ṣoògùn ti yín dé làwọn kan lọ́ṣẹ̀ṣẹ̀ máa gbé agbádá tiwọn wọ̀. Tó bá wá bẹ̀rẹ̀ sí ní báyìí fa òtí rí nǹkan ládùúrú nǹkan tẹ́ ẹ̀ mọ̀ sí, ẹ bá má tiẹ̀ sún mọ́, ẹ bá má sún mọ́ rárá, ẹ bá filẹ̀ kẹjẹ. Ẹ mọ̀, ó ti di wípé epo ni mo rù ní lọ́rọ̀ bàbá Mohbad kò ní yanjú, má bà tèmi jẹ́. Ẹ tó jẹ́ wípé ńṣe ló sọ wípé kò sí tẹ́ ẹ máa ṣe fún mi o, ẹ bá mi béèrè ikú tó pọ̀ mọ́ mi, kí ló pa? Ẹ bá mi béèrè ọmọ tí wọ́n ní wọ́n múlẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀, ṣé ọmọ mi ló ní? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ń japoró ni. Ìjọ Monday tẹ́ ń bọ̀ lálágbọ̀n yẹn, ṣe rò pé ó ń kọrin, ó ń kọrin kí náà wọ́n máa kọ orin tó dùn náà, kí ọpẹ́ ló yẹ ọ́? Ẹ rò pé tó ń kọ bọ̀ yẹn? Rárá, ní tó máa máa kọ ni àdàbí àbí wọn o, àdàbí àbèrè, àdàbí dẹ̀ lè sà. Ní tó máa máa kọ bọ̀ nìyẹn láti ilé ẹ̀. I am and I want to tell you, níyè ìgbà tẹ́ ẹ fi dá dúró, inú àwẹ̀ ló wà. Ẹni tó dá ọ̀run àtayé lẹ sọ sínú ìṣòro yẹn ní ọjọ́ Monday. Ẹlẹ́dàá ẹ padà, ẹ jẹ́ kí n gbé yín wọnú Isaiah 58 sá ọba, kẹ lọ wò ó. Ó ní pé tẹ bá lẹ̀ ń gbàwẹ̀ ni mo rán yín gbà. Ó ní tí mo sọ pé kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ tú àwọn ẹni ìgbèkùn, kẹ́ ẹ fi ìdájọ́ òdodo fún àwọn tó jẹ́ pé wọ́n ní lára. Ẹ jọ̀ọ́ sà, ìdájọ́ òdodo wo lẹ wá mú wá sìn? Lóòótọ́ lóòótọ́, wọ́n purọ́ mọ́ yín ni nínú petition, nítorí òkú là á purọ́ mọ́. Ó purọ́ mọ́ mi ni o. Ẹ ṣe petition ni Sam Larry àtòbèlè, torí òun at least we read that letter, that petition that Mohbad said wípé obe ẹlẹ́tu, yes, Sam wípé àti Òbèlè, they told me that Oba said until life is taken out of me, they should not turn back. And the man, the young man died. Ìyẹn tó nǹkan tẹ́ ẹ kọ́kọ́ máa ju gbogbo orí tẹ́ máa sọrí sọgbánù pé ẹ fẹ́ bá àpèrè mọ́ mi lọ́jẹ́. You only came out to come and debunk Sam Larry, eh? But when the whole matter began to escalate, I thought you would have taken it a step further and say, so general public, see me o, I did not know anything about that thing. I don't. And let these two come and let petition them for this defamation. I want to petition them. You did not do that o. Sir, ìyí ẹ ṣe ti kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀hẹ́n. Ẹ má wàá sọ wípé ah, ẹ ṣèbí wọn àtijọ́ yìí ló ṣáà ti send lẹ́tà yẹn sí mi, torí mo mọ̀ pé your spirit is answering me now as I am talking, wípé ẹ àtijọ́ tó ti kí wá lóde tó jẹ́ pé nǹkan kan ò tí ì ṣe mí. Sà, gbogbo ẹbọ tẹ́ ẹ ti rú, ṣó ti fín ni? Gbogbo gbẹ́rẹ́ tẹ́ ẹ ti sín, ṣó ti fín ni? Because tó bá jẹ́ pé ó sín ni, ó fín ni, àtọmọdé àtàgbà tó ń sọ̀rọ̀ sí àpèrè, kò yẹ kọ́rọ̀ ó wà lẹ́nu wọn. Gbogbo nǹkan pátápátá tẹ bá gbé gba bíbà á ṣí, tẹ bá gbé gba bẹ̀yẹn á ṣí, tẹ bá gbé wájú á ṣí, gbogbo ẹ̀ ló ń tú. So kò fín. It means that that one word is there wípé sẹ́ tẹ́ ẹ bá ti gbé gbèsè tó yàtọ̀ sí àtúnṣe ẹ́, àṣìṣe ló kù. Àṣìṣe rèé o tó ń jẹ́ kó bùkọ́ bá yẹ ẹ̀ lájọṣepọ̀. Àṣìṣe ni o. Lẹ lọ gbé bàbá Mohbad, àṣìṣe ni o. I must tell you, sir, àṣìṣe ni o, àṣìṣe ni o. Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá bá. He will not even come and talk to you. He will not talk to you. You cannot even hear him. Saul said, even by hearing, by whatever, I am not hearing. Nítorí pé kí ni? I'm talking about the first king o in Israel, Saul the Benjamite. Ó ní pé that was why he went to go and raise this sorcerer wípé kó bá òun jí Samuel, òun fẹ́ gbọ́ kí Samuel sọ̀rọ̀.
And this was the same person tó jẹ́ pé he has made sure wípé there is no activity of witchcraft or whatever nígbà yẹn. Ó ti lé gbogbo wọn lọ, but because he was not hearing. So ẹ̀yin, you cannot hear. The only thing you be hearing are the voices of people who will lead you to total destruction, and that's why òun ló mú yín kẹtù lọ competition. I wonder, where are your wives? Èmi rò pé obìnrin sò lágbára, because ìyàwó Haman ó sọ fún pé, "Hey, hey, Mordecai tó o lọ ń tẹ̀lé, go and check the book of Esther." Ó ní Mordecai tó lọ tọ́jà ẹ̀ yìí, ó ní if he is truly a Jew, he will see to your end o. Ìyàwó Haman ló sọ fún bẹ́ẹ̀, and it came to pass like that. The same gallows that Haman had hung wípé òun máa fi Mordecai lé lórí, ibẹ̀ náà hang ẹ̀ Haman pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹ̀. So are your wives not there to come and tell you pé, "Ah ah, why is your excesses like this?" Ọmọ sọ fún ọmọ competition mọ́ yín wípé orúkọ yín ló wà ńbẹ̀, pé ẹ̀yin ni ẹ tún fẹ́ lọ gbé bàbá ẹ̀ ṣé ọba ẹlẹ́wọ́ ẹ̀ lẹ́ bọ́ ẹ lè gbọ́, nítorí àwọn counselor yín sọ fún yín pé ẹ máa lọ, máa jó lọ, mò ń ẹ̀yìn ẹ, wọ́n kọrin fún yín. Ah, kò ní í dáa ẹ̀, ó ti dáa sọ́jú bẹ́ẹ̀ o. I welcome everybody. Ibi tí mo ti mú tí Muyideen nìyẹn o, torí ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ jẹ́ ká wá lọ sí torí Mo Muyideen will soon find himself in the slime. Ṣé ẹ rí? Ṣé chájà ló ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Chájà ẹ bóyá wọ́n máa bẹ́rí ọ̀tá ẹ̀ lọ fi ṣe ritual ni, torí wọ́n á rí pé orí ẹ̀ yẹn ti gbé díẹ̀, ó ti gbé oore díẹ̀. Bóyá wọ́n máa dédé bẹ́ orí ẹ̀ ni àwọn tó lọ tì í yẹn. The same thing, wrong counselors behind people. Àwọn náà ló wà lẹ́yìn ọba tó sọ wípé ẹ lọ competition mọ́, at least ẹ bá competition ẹ̀rọ àbá. Èyí tí Liz Anjorin, let me correct you, Liz Anjorin, wípé ká lọ gbé bàbá lọ sí Libya, ká ṣe kíní kan kíní kan. I wish I can play a voice note. Bàbá gan ti ṣe tán kú, àwa supporter gan náà fẹ́ kú pẹ̀lú ẹ̀. So ṣé ẹni tọ́mọ ológo ti bọ́ lára ẹ̀, ikú wo lẹ tó fẹ́ fi halẹ̀ mọ́? It goes nowhere. We die together. But ẹ jẹ́ sọ fún yín sẹ́, you have pushed it to a limit. God has totally left you, sir. Mi ò dẹ̀ rí àtúnṣe tẹ́ fẹ́ ṣe mọ́ o. Justice for Mohbad. My son is here, my daughter, my friends, everybody, gbogbo yín ni mo kí pátápátá. Ẹ ṣe. Ọ̀rọ̀ Muyideen la sọ débẹ̀, and I want to conclude with it pé if you ever meet a benefactor, be good, and if you have offended your benefactor, go and restitute, go and beg them, go and make amend, go and say you are sorry, and let it be genuine. Ẹ rántí ẹnìkan tó bẹ̀rẹ̀ ládọ̀, I think Alhaji Oríyọmí, one guy like that tó ń sọ̀rọ̀, tó lọ sọ́dọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ẹ jọ ṣe tún gbórúkọ ẹ̀ mọ́ ẹ. Ọ̀dàlẹ̀ a máa jìyà. Ọlọ́run má jẹ́ káwọ́ jìyà tiwa ní àìmọ̀. Ọlọ́run má jẹ́ àṣehun tí ò tọ́, because the moment you do that which is not good, you will get the repercussion. You will definitely. Máa rí. Mo mọ̀ pé bàbá, you are not going to stay too long, so yeah, ash talk. My friend Bosunbola will talk, but ẹ jẹ́ kí give us updates because I know you soon run away.
Good evening, ma. Yes, ma.
Good evening.
Yes, ma. Good evening. Mommy Bosunbola, Leila and Dr. Walter, Two Self, Vegetable Island, I see you. And everybody, good evening to you all. Well, Mommy, concerning the, what's it called? This guy, Muideen. Well, I've been seeing the story.
Muideen.
I don't want to talk too much about it because the thing that is there, òun ni wípé ìjọ the day you are in trouble and someone saves you with ₦5 and through that ₦5 your life was saved. Probably the ₦5 was the thing that actually saved your life.
Bẹ́ẹ̀ni.
And another day now comes around, you are now a billionaire. You should always remember that that ₦5 is worth more than whatever billion that you have in your account.
Oh.
I'm going to say it again. Yeah. If someone helps you with ₦5 and the 5 naira saves your life, and tomorrow you became a billionaire, always remember that that ₦5 is worth more than any billion that you have in your account.
Five naira.
Why do I say that?
Exactly.
If a thief comes, if a thief comes tomorrow,
Exactly Ọ̀rọ̀ nìyẹn.
If a thief comes tomorrow and say your life or your billion, what you are going to say is your billion. You want them to preserve your life. You won't want them to off you. So it means your life is more than that billion, and it is 5 naira that saved your life. So the thing is, ẹ sọ̀rọ̀ this other guy that went to Oriyomi that was always on, he was always on TikTok. He was holding live. His glory just boomed that time. Bah, everybody began to talk about the guy. He went to Oriyomi. He now went to Yinka Ayefele. Where is he today?
Ó ti lọ.
Where is he today?
Thank you. Ó ti lọ.
Wrong counsel sometimes, it's just like the counsel of Ahithophel.
Exactly.
There is no one that Ahithophel will give counsel to that it is 100%. But when you put God aside, the day you put God aside and you are beginning to see yourself, wípé èmi náà ni, èmi náà ni, that's the very day that God is going to bring that your thoughts, that your wisdom to nothing. So thank you so much. If he still, I think he still has a chance to still go back.
God bless you.
That is that about that. And on Justice for Mohbad, let me quickly appreciate everybody who is still standing strong for this movement. Thank you so much. And thank you for standing behind Baba Mohbad. Thank you for not giving up on him, despite the fact that he's not perfect. I was just gonna take my bit now, and I discovered that nobody's talking about the GoFundMe and the Access Bank again. So if I have an opportunity like this, permit me to say, if you are blessed, you can still go ahead and put something in the GoFundMe and the Access Bank because
I hope you saw what I forwarded to you yesterday.
Yes, I saw it, ma. I saw it. I'm sorry, I was supposed to call you this morning. I saw it, ma.
Okay. The same person is here that sent that the same person is here that sent the money.
Yes, ma, I saw it.
That's why I forwarded the his message.
Yes, ma. Yes, ma. Yes, ma. Thank you so much, ma. And to that personality, thank you so much. God bless you. This is not just a fight for Mohbad, because this will not bring Mohbad back, but we are trying to cleanse Nigeria to make Nigeria a better place. And
Yusuf, please mute your microphone or I should do that.
And to everybody, if you still have, you can still go ahead. I said something some couple of weeks ago. I said even if you want to put Baba on monthly salary, even if it's 10,000 naira, 5,000 naira, any amount, because the man only has us now and he has his family to take care of. So if God has blessed you, please, it's a good service to also go ahead and bless the man. So don't let us give up. We are working towards it. Everything might look rough now. There's light at the end of the tunnel if we are not going to give up. So, Mommy, thank you so much, ma. I really appreciate you.
God bless you.
Mommy Botumbola, thank you for today. Blessed.
Thank Thank you.
Thank you, ma. Thank you, ma. Yes, ma. Yes, ma.
Thank you so much. We appreciate you. Thanks for always being wonderful. Thank you so much. Bóun tó sì ń lọ. Yes, Boss Mommy Bosubola, let's have you, please.
I've been sleeping. No.
Àgbóhùn yín bolẹ̀ wà.
Ah, let's have other people, please. I will talk later, please.
Ah, okay. Leila. Leila.
Hello. Yes, I'm here. Okay.
Yes, you are next now.
Yeah, good. Okay. Good evening, everyone. Good evening, Auntie. Ẹ kú iṣẹ́.
Good evening.
Olúwa wà pẹ̀lú wa. Like I said the other time I was on this your platform, nǹkan méjì péré. Mi ò fẹ́, I don't want to talk about this Muyideen matter because it's going to take, ó máa take my submission on that is going to take a whole long time. So it's better I just, yeah. So now let me go straight to the Mohbad's matter. Nǹkan méjì péré ló ṣe pàtàkì jù, ló important jù. One, what killed Mohbad? We want to know what killed Mohbad. It's very important we know to prevent such occurrence, future occurrence. Number two, the issue of DNA is very important to Baba Mohbad because They need to be sure pé ṣé ọmọ Mohbad ni. I mean, I'm not sure. I don't think that is, those two things are too much to ask by a father tí wọ́n pa iná ìmọ́lẹ̀ lọ́jọ́ àìpé.
They are not at all.
So these two things now, nǹkan ẹyọ kan tó máa wá push méjèèjì yìí tó máa fi rìn jìnnà, òun ni owó tó jẹ́ kẹ̀kẹ́ ìyìn rere. Ìyẹn la ṣe ń appeal sí gbogbo èèyàn tó lúwa bùn kó bùn wa, kán bùn wa, not pé ká fi ra mọ́tò fún bàbá Mohbad.
God bless you.
Èèyàn kan, just one person ló ra mọ́tò fún bàbá Mohbad, and the person is not even a Nigerian. So èèyàn kan ló ra mọ́tò fún bàbá Mohbad, èèyàn kan ló ń tọ́jú pé, okay, in a month, let me see what I can be giving to you to manage yourself. So ìyẹn is already, àwọn èèyàn ti ń sọ̀tẹ̀, but nǹkan tá a máa lò láti fi push justice yìí, títorí wípé gbogbo wa la mọ̀ pé àwọn tí wọ́n ń dúró nídìí ìbàjẹ́, tán dúró nídìí pé àní kíní ìṣe ẹ̀ ní rí àwọn tí nǹkan wà lọ́wọ́ wọn, wọn ní láti lọ tọrọ lọ́wọ́ anybody. So torí ẹ̀ ni àwa ṣe ń appeal sí gbogbo èèyàn kán jọ torí Ọlọ́run, ẹni tó bá ní tó dẹ̀ tó náà ní nǹkan tó ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, kó jọ torí Ọlọ́run, bó tiẹ̀ ṣe pé ókè o, ah, owó yìí o, jẹ́ kí n fi ṣe sàárà, kó fi ṣe sàárà fún lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. So for me, aunty, these are the three most important things tó jẹ́ pé tí ó bá jẹ́ pé mo ní platform tara mi, nǹkan tí màá máa focus on nìyẹn. Ṣé rí gbogbo every other thing ẹ wọ́n gbé ní, wọ́n ṣe petition kan lénìí, wọ́n ṣe petition kan lọ́la, as far as I'm concerned, distractions ni. They are just trying to distract us. Àwọn tó ń invite, tó petition baba Mohbad, wọ́n tilẹ̀ wọ́n ti kanlẹ̀ kanlẹ̀ mọ̀ pé wọn ò ní ẹ̀tọ́ sí láti kọ́kọ́ send petition kọ́kọ́ sí máa yẹn or pé wọ́n á tiẹ̀ wá láwọn fẹ́ detain ẹ̀. Nígbà tí Ọlọ́run dẹ̀ tún wá máa ṣe dáadáa, Ọlọ́run fún wọn ní òye àti làákàyè. At least Ọlọ́run bùn wọn ní làákàyè lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad yẹn, wọn ò wulẹ̀ delay ẹ̀. It is a procedure in Nigeria tí police tó máa invite yàn sí police station láti wá sọ anything, you can't go out láì má jẹ́ pé wọ́n gba bail ẹ̀. So yeah, that's a procedure. No matter how bó ṣe lè hùn kí nǹkan náà kéré tó, tó bá ti di pé someone wrote a petition against you, kìnnìkan kìnnìkan, so now petition wọ́n ti lọ, bàbá dẹ̀ ti lọ defend ara ẹ̀, and he did a very wonderful job. He defended himself so wonderfully well.
He did.
He has kò síbi kankan tó ti bú ọba kankan. Èèyàn tó interview ẹ̀ tó béèrè kò dá even ẹni yẹn, mi rò pé ẹni náà dárúkọ mi mọ nǹkan tẹ́lẹ̀ àwọn which part of the interview làwọn èèyàn mi wò, but èyí tèmi rí, the person asked pé wọ́n sọ̀rọ̀ nípa ọba aláyé kan, mi rò pé èèyàn náà kan lè mention orúkọ ọba yẹn. Bàbá dẹ̀ ni, ah, okay, nǹkan tọ́mọ òun sọ. And this is one thing about this man, this is why I admire the man so much. He's been so consistent in gbogbo nǹkan tó ń sọ from ìjọ tí ọ̀rọ̀ ọmọdébìnrin ọmọ yẹn ti bẹ̀rẹ̀, tí ọmọ yẹn ti kú, tí bàbá yẹn ti ń sọ̀rọ̀, àfi tó bá máa fi kún pé ok, bóyá nǹkan kan tó miss out or tó wà reserved, tó reserve tí ò sọ nípa, bóyá ó máa wá tún add ẹ̀ ní nǹkan tuntun, but kò sí nǹkan kan tẹ́ bá bi bàbá yẹn tó máa sọ in a different way than bó ṣe ń sọ láti bẹ̀rẹ̀.
So much.
He has never lied to us. Kò parọ́ fún wa. Tẹ́ bá dẹ̀ tiẹ̀ wá tó wá fẹ́ mú bàbá Mohbad, ẹ̀yin ẹ try, I have tried it, nǹkan tó ti sọ, ẹ try láti twist ẹ̀, ó máa sọ fún yín pé rárá, bí mo ṣe sọ kọ́ nìyẹn, this is how it happened, this is how I said it. So níta fi máa ń mọ olóòtítọ́ àti olódodo èèyàn nìyẹn.
Olóòótọ́.
Nobody is perfect, nobody is perfect, and we are not preaching perfection here, but the truth wípé èèyàn kan tiẹ̀ dúró ní inú ẹbí yẹn wípé àníṣe ikú tó pọmọ yìí, mo fẹ́ mọ̀.
Ẹ jẹ́ á mọ̀.
Táwọn kan wá lọ kóra wọn jọ, ó ti tó bá àfihàn tí kò bá ní làákàyè ni ó máa èèyàn torí ẹ̀ ti ọpọlọ ẹ̀ dorí kodò ló máa feel pé ti bàbá yìí pọ̀ jù. Gbogbo abiyamọ àti ẹni tó ní ọpọlọ wọn máa yẹ kán lè rò pé, ah, wáyé tó ṣe jóun nìkan, wáyé táwọn kan lọ kóra wọn jọ all against him.
That's what I'm saying. Torí wrong advisers ni wọ́n.
That is the more reason tí ó ṣe yẹ kí ọpọlọ àwọn èèyàn wá ṣí.
That's it.
Ṣùgbọ́n like I always say, it's not like wọn ò mọ nǹkan tó tọ́, kò ń ṣe pé ó rú wọn lójú kọ́, wọ́n kàn decide láti tẹ̀lé nǹkan tó wù wọ́n rather than kán tẹ̀lé nǹkan tó tọ́ ni. That is that is my point.
That's why mo fi link ọ̀rọ̀ Muyideen yẹn mọ́.
They have just chosen yes, they have just chosen to follow Who they like against what is right.
Wípé wọ́n máa ti tètè support evil.
That is just it. Wọ́n kàn decide láti tẹ̀lé nǹkan tó tẹ́ wọn lọ́rùn, torí pé ayé tá à ń gbé ń sìn, ó ti dorí kodò. Ó ti di wípé ẹni tó ní ẹ̀bi láyé ń gbé àrè fún, ẹni tó ní àrè ni wọ́n ń gbé ẹ̀bi fún.
Wọ́n gbẹ́.
Tí kò bá rí bẹ́ẹ̀, báwo ni èèyàn ṣe, I mean, kò nǹkan tí kò le rárá, tí ó rọrùn jù nínú ayé yìí. Ṣé rí ọmọdébìnrin tó ń pè ní Wùnmí yìí, tí ó bá jẹ́ pé mo jẹ́ ìyá ẹ̀, torí pé ọmọ tí mo lè bí ni, tó bá yọ ọjọ́ orí ẹ̀ kúrò nínú tèmi, mo lè bí dáadáa. So ọmọ tí mo lè bí ni ọ, kí n má sọ pé òkè torí mi kan ni mo bí, kí ní bóyá bí àbúrò ìyá ẹ̀ àbí ẹ̀gbọ́n ìyá ẹ̀, as the case may be, ó yẹ kó lè ṣe làákàyè, because àwọn tí wọ́n ń tàn yìí kọ́ máa lọ tàn pa. I'm on phone, please. Can you give me? Sorry, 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 darling. Sorry, sorry. One minute, ma. One minute, please, please. Sorry, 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 sorry. I'm coming. I'm coming. I'm coming. So àwọn tí wọ́n ń tàn kọ́ má bà tiẹ̀ jẹ́, torí ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọṣẹ, àǹtí, kí wọ́n ṣe DNA ọmọ yẹn lénìí, kó positive wípé Mohbad ló bí, àbàwọ́n stigma tó ti wà lára ọmọ yẹn kò lè tán.
Ó ti wà.
Á bọ̀ sí pé ó wá àwọn kan wá ń tiẹ̀ wípé ò gbúdọ̀ ṣe. Ta ló ń bọ́ síta wípé ní gbogbo lójú gbogbo ayé, ó dá bàbá tó bá fẹ́ lọ sí Tẹ́ bá fẹ́ lọ sí lab 10 láti lọ ṣe DNA, mo ready láti tẹ̀lé yín.
Pé mo máa wẹra mi mọ́. Ó ti yá.
The same person, èèyàn kan, ẹ̀gbọ́n ẹ̀, ó bọ́ síta, ó sọ wípé ọkọ ẹ̀ ó ń kó oríṣiríṣi àrùn fún ẹ. Ó sáré bọ́ síta, ó ló fẹ́ destroy legacy ọkọ ẹ̀, pé ọkọ ẹ̀ ò fún ẹ lárùn. Èèyàn kan tí ò wá ń ṣe ẹbí, tí ò ń ṣara, tí ò ń ṣẹ̀jẹ̀, ó wá jáde, ó wá ń sọ fún ayé pé àtúkútúkú ọkọ ẹ lọ́nà ọ̀run.
Ó dẹ̀ sọ̀rọ̀.
Ẹni tó lòun support ẹ, ò dẹ̀ sọ̀rọ̀.
Ó dẹ̀ sọ̀rọ̀.
This same person, ó tún wá mú ọmọ ẹ, ọmọ tó lóun ràgàbò, tó ní èmi nìkan ni mo ṣẹ́kù fún ẹ, èmi ni mo fẹ́ defend ẹ, ó wá ń pe ọmọ ẹ ní DNA is a must.
A dẹ̀ gbọ́. DNA. DNA is a must.
Lórúkọ tó jẹ́ pé kò ní láyé, kò ní kúrò lára ọmọ yẹn, ó ti lẹ̀ mọ́ ọmọ náà. Ó dẹ̀ bọ́ síta kò sọ̀rọ̀. Ìyẹn lẹ́sẹ̀ máa mọ̀ pé ibi tó yẹ kí a ti rí ọgbọ́n, òmùgọ̀ là ń wò, là ń bá níbẹ̀.
That's what I'm saying. Wípé why are people supporting and giving wrong advice?
Ó ṣe ọlọ́ba kò ṣe ọlọ́ba, wọn ò lè mọ̀pọ̀ ọba lò, torí pé wọn kì í ṣọba. So wọn ò dẹ̀ mọ iyì nǹkan tó ń jẹ́ ọba aláyélúwà nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wò ó.
Nílẹ̀ Yorùbá.
Ẹ lọ wo Google history Ìkàtẹ́ náà. Ìgbà wo náà bẹ̀rẹ̀ sí níjọba ń bẹ̀? 1991. Ṣé adé ìṣẹ̀bálẹ̀, ṣé ọba tó ti pẹ́ ni? Ṣé bí ọba politics ni? So kò jọ mí lójú, kò lè yé wọn bọ́n ṣe ń lo agbára. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kano. Power is very that power is ní Kano. Wọ́n ti ń jẹ ọba Adóbáyéró láti ayébáyé ni. Síbẹ̀ ìkan wà níbẹ̀, wọ́n gbé kúrò, bóyá lọ́nà èrú, bóyá lọ́nà àìtọ́, àmọ́ I mean, we are not here to judge that. Lójú ẹ̀mí wa, ẹni tí wọ́n gbé kúrò, wọ́n tún dá padà síbẹ̀. So therefore, ọba Ìkàtẹ́, kó máa jẹ lọ, kó máa gbádùn lásìkò tá a wà yìí. Àwọn tí wọ́n jẹ́ bàbá ìsàlẹ̀ wọn, àwọn náà wà lórí oyè. Tó bá di lọ́la, àǹtí, tẹ́ni tí kò fẹ́ irú wọn, tí ò fẹ́ ìbàjẹ́ láwùjọ.
A Pharaoh that did not know Joseph.
Lójú ẹ̀mí ẹ̀, wọ́n máa yọ kúrò, wọn á dẹ̀ fi ẹni tó tọ́ sí ipò yẹn. So kálágbára ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé ilẹ̀ ń yọ̀. Ní tiwa, àdúró nídìí àbòsí, àtẹ̀lábòsí, àdẹ̀tẹ̀lérọ́. So ojú òní, ojú kankan ò ní wá tì. Ní ọjọ́ tí bàbá Mohbad lọ sí police station tán dé, mo ní, Olúwa o, lórí ọ̀rọ̀ bàbá Mohbad, gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa, gba ìyìn wa. Orin ọpẹ́, orin ìyìn la ó sì máa kọ nígbà tó bá padà yá, torí pé nǹkan tó dá mi lójú ni pé, I said it the other time, these people know the truth. Wọ́n ti mọ, wọ́n mọ òótọ́, but they are just trying to see how far the truth seekers can go to seek the truth before we get it. So lẹ́ẹ̀kan sí, ẹjọ́ tí rẹ lọ́hùn, Aunty Rich Grace àti gbogbo ẹni tó ní platform tó ń sọ̀rọ̀ nípa justice for Mohbad yìí, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Àwọn tó ń support justice for Mohbad lágbàáyé, wọ́n times 50 àwọn tó ń support evil Wunmi. That is the truth.
Ní àwọn, in fact, àwọn tẹ́ ẹ̀ ní irú kan la èèyàn kan pè mí lánàá, a very very influential person in Nigeria, in Lagos, called me to tell me pé look, that he was waiting for pé wọ́n máa wò mí o, Leila, tí ó bá ṣe wípé wọ́n bá ti máa yẹn múlé, tí àwọn boys bá jáde, this is an elderly person, èmi fúnra mi máa gbé placard tẹ̀lé wọn láti gba justice fún ọmọ náà àti bàbá ẹ̀.
Mi ò rí rí.
So therefore, àwọn èèyàn
Such audacity.
Wo pé how far can we go? So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá.
No.
Ní agbára Ọlọ́run, ọmọ tó kú, ó ti kú, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe fún un, but kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́.
Ṣẹlẹ̀ mọ́.
Ká má tún rírú ẹ̀ mọ́ láwùjọ wa, ìyẹn là ń pariwo, because torí wípé ó jẹ́ ọmọ, èmi ò like àwọn tó máa ń pe bàbá Mohbad ní nobody. Kò sí ẹni tó lágbára àti pé ẹni, everybody is somebody in life. The fact that èèyàn kan wà less privileged does not mean pé he is a nobody. So gbogbo ẹni tó bá fojú àná wò kú
He is even a powerful person now, a celebrity for that matter.
For that matter, gbogbo ẹni tó fojú àná wò kú, ìjọra máa bọ́ wọn láṣọ.
He's a celebrity. Ẹ̀bọ̀ra máa bọ́ láṣọ ni.
Lágbára Ọlọ́run.
Téèyàn bá jókòó ti bàbá Mohbad sí, president ló jókòó tì.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ṣe rí bàbá Mohbad, mo ti láǹfààní àti bá man náà sọ̀rọ̀ wọn, just like ọmọ ẹ̀, very gentle, very calm person.
Very gentle person.
Doesn't Kò ń sọ̀rọ̀ púpọ̀.
Wọn lágbájá wàhálà.
Kò ń ṣèyàn, kò lágbájá, kò mọ̀rọ̀ sọ lọ títí, kò ń ṣèyàn tó ẹjọ́ wẹ́wẹ́ tó like láti máa rojọ́ púpúpúpúpú.
Wọ́n ra máa mú ọ̀rọ̀ wọlé ọkọ̀ and he's very very humble.
Tẹ bá wà tẹ bá bá bàbá Mohbad sọ̀rọ̀ One on one, tẹ bá wá rí i nígbà tó bá wà nínú, torí ẹ̀ mo máa ń wò pé ṣé ó ṣeé ṣe kó jẹ́ pé spirit ọmọ ẹ̀ máa ń wọnú ẹ̀ tó bá ń sọ̀rọ̀, because tẹ bá ń bá sọ̀rọ̀ one on one, tẹ bá rí lásìkò tó bá ń ṣe interview lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, ẹ rí two different people.
Of course.
So Olúwa wà pẹ̀lú wa. Àǹtí, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ kú àdúrótì, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
I won't say much more than that for now.
We love you.
Thank you.
Thank you.
Thank you.
Ẹ ṣé. I hope you heard that. I want to celebrate everybody. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ṣe rí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń yàtọ̀. Òun náà mo ṣe ní pé kọ́ tiẹ̀ jẹ́ kí n lè fi gba àwọn èèyàn níyànjú wípé má fojú olóore ẹ̀gúngi, má dẹ̀ máa gbọ́ àmọ̀ràn, má support evil. Ok, bí irú gbogbo àwọn tó support Muyideen yẹn, mo ṣe fi gbé wọ́n wípé lẹ́ni à ń rí àwọn anti justice nítorí pé they are supporting Wunmi despite the fact that we can nǹkan kékeré lẹ́ẹ̀lẹ́ lẹ́torí tiẹ̀ sọ gbogbo ògo àtàyànmọ́ yín nù. Go and do DNA. Ẹ wá ń gbé fídíò jáde ńsìn, ẹ gbé fídíò ibi tí Cynthia tó ti ń fi orin hàn bàbá Mohbad. Á sọ pé wọn ò ṣọ̀rẹ́ rí náà àbà ẹni ọmọ tó lè lọ finú bá inú hàn bàbá ọkọ ẹ̀ wípé òun wá oyún. Definitely they are close. Oh, definitely. But ìjà wá dé nìyí, kó tó dòwe, ó yẹ kó ti gbégbèsè ọgbọ́n. Ah, ah, bàbá, kí wá lọ̀rọ̀ èmi àti ń ṣe wá, gbogbo wa la gbọ́ níjọ́ tó ń ṣe pé bàbá ó máa ṣọ́kú, pé bàbá tòun máa ṣọ́kú ni kí nìkan kìnìkan tó ń ṣe pé. It's not supposed to be like that. Gbogbo nǹkan tí Mohbad dẹ̀ ti sọ, ó ní ṣe nígbà tí mo bá kú tán, ó ṣe gbogbo àwọn voice yẹn ló fẹ́ lọ máa play. So I had to comment wípé níbo ni gbogbo àwọn information yẹn ti ń jáde? Ṣé nínú fóònù mo ni? Àwọn ọlọ́pàá fail wa. Ọlọ́pàá tó yẹ pé èkíní petition tọmọ yẹn kọ, ẹ wò ó, ẹ attend sí. Èmi rò pé tẹ bá wá fẹ́ parí ọ̀rọ̀ ẹ, akúkú said something o. Mo ní Ọlọ́run aṣòro ó bá jà ni. Mo níṣẹ́ mọ̀ wípé petition Mohbad ò dádìí àgbọn, àbí alágbọ̀n jàre, kò dá lágbọn nígbà, kò débẹ̀ gbà yẹn. Lẹ́kí náà ti gbà tán dà yẹ síbẹ̀, nítorí wọ́n ti pe ọba wípé ìwé yín mà ti débí o, ó ti ní ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn. Now they will present that petition to people at Alagbon and say, "This is it. Ọmọ mi ló kọ̀wé wípé lágbájá báyìí ló halẹ̀ mọ́ òun, òun ló orúkọ ẹ̀ rèé ń bẹ̀, kì í ṣe òun ló ń kọ́." Thank God, that is where they say pen is mightier than sword. Ìwọ má wàá wà pẹ̀lú ẹni tó yẹ kó wọ́n máa pe orúkọ ẹ̀ mọ́ ẹni tó ń ṣe burúkú. That's my own simple advice, because okay, today it's not as if we do not have any right ká lè lọ join àwọn kò ní bàjẹ́, àwọn mama sita, gbogbo àwọn wọ̀nyẹn. Even in their midst, they are already broken into two. Mercy Found Me àti Mama Sita, wọn agree lórí ọ̀rọ̀. Àwọn tí kinní bá máa Kàrímọ́ tó bá máa pe àwọn èèyàn, Mercy Found Me ló prefer láti pè ẹ, ó fẹjọ́ sùn wọn, kò ní bàjẹ́ sọ báyìí, kíní kan kìnìkan.
See, I will advise that you opt to do good and choose the good path, torí gbogbo iṣẹ́ ló máa lérè, ló máa ní nǹkan tó ní kálukú máa gbà. The police have failed. What they are supposed to do, because ẹ̀yin alágbára, ẹ̀ ń lo agbára yín, agbára náà bẹ̀rẹ̀ ṣe ń lò ó, ń jábọ́ mọ́ yín lọ́wọ́, ó ń jábọ́. How can you have dragged a matter láti oṣù 8 kó má dẹ̀ tí ì bọ́nú ẹ̀? Àwa sì yìn látìgbà tí ọ̀rọ̀ yìí tó ti di wípé we have a valid lawyer on this matter, we can sleep. Ìgbà tí ò sí lọ́ọ̀yà, tọ́rọ̀ tí ìdè bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ lèmi ò rórun sùn. Nísìnyìí tí bá parí live nísìnyìí, tá bá parí prayer wa tá máa ṣe lénìí, because we be starting prayer very soon, 11:45. Tá bá bẹ̀rẹ̀, tá bá parí báyìí, mo bá bọ́ọ̀lù rẹ̀ máa lọ sùn ni, because already we know that God is on this matter. Ẹ̀yin lẹ́yìn ò ní lè sùn, ẹ̀ẹ́dẹ̀ wá jáwọ́ kúrò nínú ọbẹ̀ àpọ̀n tí ò yọ̀ kẹ́dómi lákaná. You can only die once. Ebe lè ṣe gìrì, ẹ lè pa Mohbad, ẹ̀rù kú wá ń bà yín sìn. Ẹ̀ ń káwọn ọmọ lọ sí Amẹ́ríkà, ẹ̀ ń kó wọn lọ sí káàkiri káàkiri. Àwọn ìyàwó yín ò lè dúró lágbo jó gele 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 gele. Ẹ wọ́n ní ẹni jalè lẹ́rẹ̀kan, ẹni pọ̀ ọmọ ológo bówé gèlè sórí, òfò ní àtàdánù. Ẹ tún wá fẹ́ pojú ọ̀rọ̀ sàn. Are we supposed to ever hear that about you, that you can petition the father of the boy you killed? What are you trying to do? Eh? You want to say, you say defamation. For what are you being defamed? You say stalking. For what are you being stalked? It is those things that you will address. Somebody say you thief him thing. He say the thing wey dem say he thief o, e dey inside bag. I no thief your thing. I no go let them open my bag. Who does that? I say it here, ẹ support GoFundMe. Thank God people are responding. God bless you. But ẹ̀yin tẹ́ ẹ bójú ọ̀rọ̀ yìí jẹ́ lẹ́yìn tó jẹ́ pé ẹ support Wùmí títí títí tó fi dẹni tó ah ah, ọkọ ẹ ọ ẹ bàbá ọkọ ẹ sọ pé nǹkan kan a ti ṣọ̀rẹ́ rí. Daddy, kí lẹ́ ń bínú sí mi sí? Ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ pẹ́pẹ́ sí o, ó ń lé property ni pẹ́pẹ́ sí o, ogún ọmọ ẹ̀ ló fẹ́ gbà. Ó látijọ́ tọmọ ti kú, òun ò délé ẹ̀, òun ò ṣe nǹkan kan lóòótọ́ dẹ̀ ni. So kí wàá lógún tó ń lé? Ó béèrè two credible questions, ẹ rí dáhùn dáhùn. Ah, God will have mercy. Joseph, ah, Dr. Water, let's hear you, sir.
Ẹ kálẹ́, mummy o.
Ẹ kálẹ́, sir.
Yeah, mo kí gbogbo everybody tó wà nílé o. A kú èní o. Yes ma. Nípa ti Muyideen, mummy.
Yes, sir.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé ó roko àti padà sí street tó ti wá náà ni.
Ó tiẹ̀ máa padà ni.
So Wọ́n tì ní, wọ́n tì ní.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n tì ní, àwọn kan náà ń kóná mọ́ nídìí and the best of the best ni kó tètè ronú. Then although personally I will even say tó bá ronú, kí pastor má gbà padà. That's just my own personal opinion.
Oríyọmí nǹkan tálájì Oríyọmí sọ nìyẹn, ó ní pé kí wọ́n máa lọ, wọ́n má tiẹ̀ wá church sọ́dọ̀ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ rárá.
Personal opinion. Yes, kọ́ má tiẹ̀ wá church, kọ́kọ́ filẹ̀, because tó bá gbà padà, á tún ṣe nǹkan tó jù bẹ́ẹ̀ lọ.
Pásítọ̀ gan sọ wípé ẹ má lé o, ẹ jẹ́ kó máa wá ṣọ́ọ̀ṣì ẹ o, ẹ jẹ́ ẹ inú re ni o.
Àwọn tó Ah, irọ́, irọ́, irọ́.
Oríyọmí ló ní irọ́ rọ́rọ́rọ́, jẹ́ kó máa lọ, má jẹ́ kó dúró.
Kó jẹ́ kó máa lọ ni. Àwọn èyí tó ń fún ní scope yẹn wá sì tún fún ní nǹkan míì. Tàbí wà lọ kó bá pastor at the end of the day.
Ẹ ti gbà á tán. Ah,
So kó jẹ́ kó máa lọ, kó kálukú máa lọ nílùú ẹ̀ jẹ́jẹ́.
Wọ́n máa jẹ́ ó bá tiẹ̀ lọ.
Ọlọ́run á ṣètò kálukú ní rere.
Àmín.
So lórí ọ̀rọ̀ tiwa tá a wà lórí ẹ̀, justice is certain. Oh, actually láti day one, I joined the movement September 15.
It is certain.
That was about 2-3 days after Mohbad death. And nǹkan tó kọ́kọ́ prompt mi láti join the stuff was the ear infection tí mo kọ́kọ́ gbọ́ pé ear infection ló pa Mohbad.
Wípé òun ló pa odindi ọmọ ológo.
I was like, no, because it's my feed. Àtijọ́ tí mo ti ń practice, I have not seen a 27-year-old man die of ear infection. And tó lọ sí show 2 days before that day, ó kàn ṣàdédé ṣubú, ó dẹ̀ kú. A ní ó dẹ̀ bọ́ta sọ pé ear infection ló pa á.
Ear infection ni. Wọ́n gbọ́ ọmọ ẹ̀kọ́ lọ́rùn.
That was where my ibi tí mo ti kọ́kọ́ wò pé no, there must be something going on here. These guys are not telling us, they are not telling us the truth.
That is it. The truth.
So When the story of baba kinní kan, baba ló lọ ro, baba ló lọ sin, baba ló lọ ṣe kinní kan, I was like, no, this is a two different story. Èèyàn kú, ó yàtọ̀ sí pé èèyàn lọ sin, because ìgbà yẹn mo kàn wọ́n pé àwọn tó sáré gbé story yẹn tán dẹ̀ believe, tán dẹ̀ sáré bash bàbá, I was like, no, this is wrong.
Kàrímọ́ ni.
Okay.
Kàrímọ́ ni.
Bàbá ló ní kó lọ sin, but ó ti kú, ikú ti kọ́kọ́ wà before sísin now. And baba was not even there when they confirm him dead. Ẹ̀yin yìí náà lẹ́lẹ́ gbé lọ sí hospital kan, hospital tó confirm pé ó ti kú, everything, kí bàbá tó mọ̀. So why are you blaming ẹni tó sọ pé bóyá kán sin àti pé pípa? So there are two different things. Script tán ti kọ kalẹ̀, script tán ti kọ kalẹ̀, òun náà ni wọ́n sáré play nígbà yẹn, not wípé bóyá sísin ọ̀ kínní. So ó wà lára nǹkan tí mo sọ pé no, this story, they are not, wọn ò jẹ́ rárá. Àfi èèyàn ibi tó jẹ́ pé òun gangan fúnra rẹ̀ èṣù ń gbé inú ẹ̀, òun ló máa ra irú story yẹn bẹ́ẹ̀ lọ́wọ́ wọn, òun ló máa ra irú story bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. So the justice is going to come. I never for once wípé mi ò doubt ẹ̀ pé justice yìí ò ní wá báyìí sọ. It may take time, but lágbára Ọlọ́run, ọjọ́ ẹ̀gan ò dẹ̀ ní pẹ́ mọ́ tí wọ́n ṣe máa tán ṣe máa ṣìṣe, tán ṣe máa ṣìṣe, because ara àṣìṣe wọn òun náà ni bàbá tán invite lọ sálágbọ̀n recently.
Yeah, it does. Kò ní pẹ́ mọ́ lágbára lọ́wọ́ Can you imagine?
So ara àṣìṣe yẹn náà ni ó dẹ̀ máa ṣe títí everybody wọ́n á fi sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. To just say something on what Mummy Laila said, kan tó ó meet wọn pé èèyàn kan wà lẹ́kọ̀ọ́ tó sọ pé láwọn náà monitor bí kinní yìí ṣe ń lọ, ìpè kaná detain bàbá lọ́jọ́ yẹn ni protest and everything is going to join the protest. Gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà kàn jọ̀ọ́, kàn máa wò wá níran dé level kan. Mi ò mọ̀ bóyá nǹkan tí mo sọ yé mọ́ kán tó dá sí wa, bẹ́ẹ̀ ni.
Kan tó dá sí wa. Kán tó dá sí wa, kán dá sí wa báyìí.
Kán máa wò Kán jọ, bẹ́ẹ̀ ni, kán jọ kán máa wò wá dé level, bẹ́ẹ̀ ni, kán bá wa dá sí báyìí ibi ọ̀nà tí àwọn náà bá mọ̀ pé àwọn náà ti ní one or two Bẹ́ẹ̀ ni, kán jọ, kán máa wò wá níran dé level pé ah, kínní.
Kán bá wa dá sí báyìí. Báyìí báyìí. Ìgbà tójò bá rọ̀ là á gbé mi.
So ibi táwọn náà bá ti lè bá wa dá sí báyìí kí justice yẹn lè tètè dé. Alágbára Ọlọ́run, we will get the justice and we èèyàn kankan nù wa ò ní yọ sọnù tá a bá gba justice yẹn láyé agbára Ọlọ́run.
Amen. Àmín o. Àmín, àmín.
Thank you very much, Mommy. As I always say, I always appreciate you.
Oh, God bless you, sir.
I always appreciate and love your approach towards this justice for Mohbad, and Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín lágbára Ọlọ́run.
Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Àmín. Àmín, ẹ ṣé o.
Thank you very much, ma.
Thank you so much.
You're welcome, ma.
Thank you so much. Ẹ ṣé. Ẹ ṣé o.
Yes, ma.
Yusuf, you are there. Yusuf, can we have you now? Uh-huh. Yusuf, okay. Mọ́mí Ọládára, èyí tẹ́ bá lọ́dọ̀ wa dá.
Hello? Ṣé can I?
Ẹ ti ready, Ìyá Bọ̀sibọ́lá?
Yeah.
Okay.
Yeah.
Okay.
Yesterday, this morning, I was so mo wà move no spirit mi, but it's as if wípé the joy of the Lord is there. So I believe the justice we are looking for is right at the corner. And I know very soon who the Lord will use for us, ó máa jáde síta. Ẹni tí Ọlọ́run fẹ́ lò fún wa, ó máa jáde síta.
Máa jáde.
Because there is this peace in me. The time we spoke in the morning and yesterday, I was so depressed within me. Ọkàn mi ó gbọgbẹ́, but mo rí pé, yes, mo rí pé there is this peace lẹ́yìn ìgbà tí mo bá one or two people sọ̀rọ̀ about this thing.
Ó kún. Bẹ́ẹ̀ni.
No, there is, kò sí hidden place fún wicked people o.
Rárá.
Kán lọ gbọ́, kò sí hidden place fún wọn. The only way tí wọ́n ní òun ní pé the judgment of the Lord ó ti dé, kò dẹ̀ sí, kò tiẹ̀ sí, wọ́n ní kò sí ìyípadà mọ́, ìrònúpìwàdà ní ìsà òkú.
Kò sí.
They've been telling them kán bọ́ síta kí wọ́n wá túbá, but wọn ò gbà. Àkókò yẹn ti ré kọjá lọ.
Even bàbá ọmọ gan retí wípé kán wá túbá.
Ó ti kọjá lọ, ó ti kọjá lọ.
Ó ti kọjá.
Ó ti kọjá.
Is Judgment of God ló kàn, because ọmọ yẹn fún ara ẹ̀, let's for bàbá, bàbá ò lágbájá. Bí ọmọ yẹn gan ò lágbájá ńgbà tó wà láyé. Ọ̀rọ̀ ẹ̀ is just like ọ̀rọ̀ Jésù. Jésù wá, wọn ló wá as a lamb.
Hello, ma.
And the second coming of the Lord is coming like a lion.
Bẹ́ẹ̀, of course.
Is coming like a lion. The one we know kì í kò ní jọ ẹni tó ń padà bọ̀. So that is why it's giving so many people pressure wípé ó yá, báyìí ní kẹ́ ṣe ṣe tó, ó máa gbóná girigiri lára àwọn èèyàn ni. The voice tí bàbá fi sọ̀rọ̀ ní last week tí mo gbọ́ yẹn, vat mo nínú mi dùn, yes. Inú mi dùn, I'm happy, and justice yìí a dẹ̀ máa rí gbà. Gbogbo àwọn alágbára ayé kan continue. I've said it, a ti try alágbára, ó fail. A ti try owó, ó fail. Is God, Ọlọ́run nìkan ni kì í kù, òun nìkan ni kì í kùnà. As many people as possible, tó bá ti pé bá ti bẹ̀rẹ̀ àdúrà sí, many people will go, they will run away. Àdúrà yẹn nìkan ni ò lè fail wa. He is the one. We only need just one person. Ẹnìkan. Gbogbo ọlọ́pàá náà kọ́ ló corrupt. A máa ríyàn kan nú wọn tá a sọ pé no, ọmọdé gbúdọ̀, ó máa dúró, ó máa dúró, ó ní ọmọdé gbúdọ̀ gba ìdájọ́. Gbogbo, not everybody in Nigeria ló corrupt.
Ó corrupt.
Gbogbo adájọ́ kọ́ ló corrupt ní Nàìjíríà tí gbogbo àwọn legal team fi ń kọ, tán fi ń kọ petition, tán fi ń kọ̀wé pé we want to do this, we want to do this, tí wọ́n approve ẹ̀, tí wọ́n ń lọ sabbatical leave òṣì káàkiri, tí wọ́n ń lọ summer òṣì káàkiri. They should listen. Ẹni tí ò bá ti ṣe needful, ó fẹ́ kó ìran àti àwọn ọmọ ẹ̀ sínú, ó máa jẹ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, torí kò sí bó ṣe kàn yín. Do your work, do your work and leave the rest. Do your work. Nǹkan tán ní kó wá ṣe yẹn, ṣe é kó kúrò lórí ọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti ń tẹ́ bá ti ń kí ọwọ́ alágbára bọ̀, don't join them to do evil. Obìnrin tó dájọ́ student Ifẹ̀ tí wọ́n pa yẹn, ìbò ó dájọ́ ẹ̀, ó dájọ́ ẹ̀ títí ẹ̀ ní ó dájọ́ ẹ̀. Later là ń gbọ́ pé wọ́n náà sọ pé wọ́n fẹ́ suspend ẹ̀, wọ́n fẹ́ ṣe kinní kan tí náà wọ́n rí suspend. Governor fún ọgbọ́n Ọ̀ṣun fún ara ẹ̀ gan mọ̀ pé tóun bá dáwọ́lé, tóun bá ṣe nǹkan tó lóun fẹ́ ṣe yẹn, òun fún ara ẹ̀ á lọ sí. So likewise, mò ń bẹ ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa tanná sí ọ̀rọ̀ yìí. Ẹ ti fail wa, ẹ ṣe àtúnṣe ká lè padà ní ìrònú, ká lè, as in, ká lè padà fojú rere wò yín. You failed us from the beginning.
Àwọn náà mọ̀ ní gbogbo ọ̀nà.
Ẹ jọ̀ọ́, ibi tí fóònù Mohbad bá wà, ẹ bá wa wá síta.
Wọ́n lọ wá síta.
Gbogbo nǹkan tó yẹ kí a fi ṣe evidences, ẹ ti mú, ẹ ti clear ẹ̀. Likewise, bẹ́ẹ̀ ṣe ń clear ọmọ ọlọ́mọ, innocent boy tí wọ́n pa ní Ọ̀yọ́, ẹ yé ṣe àwọn tó bá ti àwọn èèyàn burúkú láàrin yín tó ń ṣerú iṣẹ́ yẹn, ẹ bá wa sọ fún wọn kí wọ́n stop ẹ̀, torí mo mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ń bọ̀, ó wà lẹ́yìn, ó ti wà lẹ́yìn kùlé o. Ẹni tó bá ti ṣèkà kan jẹ́ kó fèsì music ẹ̀. If the Gucci of a thing tí ò bá ti ní ọwọ́ nínú ọ̀rọ̀ yìí, let those people tó bá ti mọ̀ pé ò lọ́wọ́ sí, ẹ jẹ́ kí petition yẹn gan la ti fẹ́ bẹ̀rẹ̀. We want to deal with the petition.
Èyí tí Mohbad kọ sílẹ̀.
Petition yẹn ni Bẹ́ẹ̀ ni, òun la ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Let's start our this thing from there. Petition yẹn ni kán ti lọ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀. Kí ló pa ọmọ yìí? Ọmọdé yìí sọ̀rọ̀ yìí pé àwọn kan ń lépa ẹ̀mí òun, ẹ̀dẹ̀ lépa ẹ̀mí ẹ̀ títí títí ẹ̀dẹ̀ gbá.
Wọ́n tẹ̀ dárúkọ.
Petition yẹn ni o.
Andy Baba, where are you? Yeah.
Petition yẹn ni o. Bàbá ò dẹ̀ dárúkọ ọ̀yàn kọ̀ọ̀kan. Bàbá sọ pé àlè ló pọ̀ mọ́ òun. Are you the àlè?
Exactly. Ó lálẹ́ ni.
Are you the àlè?
Àbí?
Are you the àlè?
Ṣé wọ́n lálẹ́?
Ah, if you are the one, come forth and let people see. Kakúkú mọ níta fẹ́ fèsì music, ká mọ níta fẹ́ bá kọjú sí. Are you the àlè? Is your name àlè?
Kò yé wa.
Your name is not concubine. Nǹkan tí bàbá sọ nìyẹn.
Mẹ́rẹ́kù àlè ní.
Nǹkan tí bàbá sọ nìyẹn now.
Bẹ́ẹ̀ ni.
That was what bàbá said. Àlè ló pọ̀ mọ́ mi.
Àlè ló pọmọ mi.
So please.
Ẹ lọ ṣe DNA, màá wá sọ irú ikú àlè ló pọmọ mi, ó tán.
Bẹ́ẹ̀ ni, if this man he has been consistent lórí nǹkan méjì péré, just two things. Ẹ jẹ́ kí wọ́n fún bàbá ẹ̀. Ẹ jẹ́ ká ṣe DNA. Mo dẹ̀ fẹ́ mọ ikú tó irú ikú wo ló pọ̀ mọ́ mi.
Mẹ́rẹ́kù.
Bàbá petition àwọn èèyàn, bàbá petition àwọn èèyàn, ẹ̀yin ọlọ́pàá tún bẹ bàbá wípé ṣé ọmọ ẹ̀ náà mà ló ṣe kinní yìí, ọmọ ẹ̀ náà mà ló embalm yìí. What is your own? Do your work.
Àbí Go and take the necessary step that you want to.
Do your work. Gbogbo àwọn èèyàn tí wọ́n tí bàbá ti kán tán competition mọ́, do your work and scrutinize them. Kí ló bàbá ti sọ pé bó ṣe ìyá òun ní anybody tó bá ti embalm ọmọ òun kó lọ the person.
Pé kó ti yá.
In fact, we want to know who killed this boy. A fẹ́ mọ̀. Gbogbo àwọn èèyàn tó yẹ kẹ́kẹ́ question ẹ̀, question wọn, ẹ̀ fọwọ́ ra wọn lórí.
Àbí?
Ọlọ́run wà lókè o. Remember you have your children too.
Wọ́n dẹ̀ pè yín pé ọlọ́pàá ni yín.
Remember you have your children too.
I don't understand.
Àwọn ìyá burúkú, ìyá àjẹbímọ ó bí ọ̀ràn. Ìyá Wùmí bímọ, ó èbó fọmọ sílẹ̀ sínú ogun báyìí, ó lọ sí Amẹ́ríkà, ó lọ enjoy. Ṣé ìyá nìyẹn? Kò síbi tó lè gbé gba. Ilẹ̀ ti mọ́ o. Alákìísà tó ń jó lóru ni. Ilẹ̀ ti mọ́. There is no way, no true way to this thing. It's better you come out and say what you know. Kó lè gba ìdáláre. Bá ṣe pé you don't know anything about it, come out and say your own.
Na today.
Àwọn tó ń fọwọ́ pa ẹ́ lórí, ilẹ̀ tó máa mọ́ fún wọn, ilẹ̀ máa mọ́, ilẹ̀ máa mọ́.
Àwọn advisers
In fact, ó tiẹ̀ ti mọ́. Then àwọn àǹtí black bonnet náà, àǹtí black bonnet, you have your own children.
Àwọn advisers
Ó ti lọ́kùnrin olóbìnrin, kò gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn kò sí, ò lè gbọ́n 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 gbọ́n. Wọ́n ní atankóró wọnú àdó, ò lè kọ́ ọmọ ẹ̀wọ́, ò lè gbọ́n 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 kó gbọ́n jọ Ọlọ́run lọ. Gbogbo nǹkan tíyàn bá dẹ̀ ṣe, àṣelẹ̀ làbá bá. Àṣelẹ̀ báyìí òun ni àbọ̀ wá bá. You are covering, you are shading your own children. Ẹ fi ọmọ lọ́mọ yẹn, ẹ fi ṣe ìpanu, ẹ wá ń ṣe yẹ̀yẹ́, ẹ ń ṣe rádaràda, ẹ ń ṣe rádaràda, ẹ ń ṣẹ̀sín, ẹlẹ́ ń ṣe kínní.
Tọ́lá nílè lanu lórí kinní wípé sẹ́
Àtútù kú ẹ̀ lọ́nà ọ̀run.
Lọ́nà ọ̀run. Ah, ẹni onírú Ẹni ò lè mọ iye ẹni.
Èèyàn rádaràda tí ò jọmọ́ nǹkan kan. Èèyàn mẹ́rin lọmọ yẹn and he is fighting. Either we do anything or we don't do anything. Ó ti sọ fún yín, ó léèyàn mẹ́rin ni ń màlẹ́kà ni ń is coming as a lion láti devour anybody tó bá fẹ́ prevent justice yìí. Anybody tó bá ti dúró sójú ọ̀nà, he will devour the person. It's just a matter of time. It's just a matter of time. All of them. God is on the throne. Anybody, my own advice is, gbogbo àwa tá ti mọ̀nà iye yìí tá à ń tàn yín, let's come together and let's work together. Let's join our forces together and fight for this cause. Our fighting is not to bring this deceased soul back, but to prevent the future occurrences ní lórí àwọn ọmọ wa in future. Mo ti máa ń sọ, òbí àtọ́mọ wàá tọ́ nítọ́ gidi. At the end of the day, ó sì máa lọ pàdé. Kò sí kó má rìn pàdé. Ò lè dáṣọ bójú ọmọ ẹ kó ọmọ ẹnìkan ò lè dá nìkan ṣe ilé ayé. Ẹnìkan á ṣiṣẹ́, bí ò ṣiṣẹ́, á lọ church.
Láéláé.
Nínú wọn náà, wọ́n wà ní church, wọ́n wà níbi iṣẹ́, wọ́n wà ní school, so they will still work together. Kó má bàa tayé àwọn ọmọ wa tá à kó wá sókè òkun, tá a ṣe gbogbo ẹ̀gan, kó má bàa tiwọn jẹ́, because ọmọ tí a tọ́, òun ló máa gbé ilé ta kọ́, òun ló máa gbé ta. Irú ẹni gan tó lọ kó ọmọ ẹ̀ pamọ́ síbẹ̀ yẹn, èbí wọn òun ní kí ni? Kò sí kan tó pamọ́.
Ẹ lè
Òun kọ́ ló sọ ibi tọ́mọ ẹ̀ wà fún yẹn, tó ti sọ boyfriend ọmọ ẹ̀
fún. Sọ wípé boyfriend ẹ̀, boyfriend girlfriend ẹ̀, ọmọ ọba ẹ, ọmọ ọba kó máa rí wípé you are naked already. Ọlọ́run kó má mú wa ẹ tọ́ bá wá fún ọmọ yẹn ní poison jẹ́ ńkọ́? Anybody can catch anybody. Wọ́n competition mọ́ bàbá ẹni tí wọ́n sọ wípé ọwọ́ ẹ̀ ló ti gbà kú. I don't know how people think.
So it's just to me, it's just a matter of time.
It is their supporters.
Ọlọ́run wà lórí òkè tó máa ṣèdájọ́ gbogbo wa.
I don't understand o.
Then ọ̀rọ̀ tí ọ̀gá àwọn wọ̀nyẹn tó mo like tí mo ṣe sọ lánàá níbì kan, mo ní kò sí kan tó kàn mí o. Tí ìlérí Olúwa ọba ti gba judgement, kò sí judgement for anybody in this country. We have to, this is the first judgement tá a máa kọ́kọ́ gbà.
Kò sí.
Judgement yìí tá a bá ti gbà, ẹ̀hẹ́n, a lè a máa ṣe judgement, justice for anybody. We have to get justice for this boy first. So àwọn tó ń bára wọn ṣe eré, tó ń bára wọn dáníyàn yẹn, as in wọ́n ti ẹ lóore. In fact, kò tiẹ̀ ọkọ̀ sí mi because mo mọjọ́ tí ó ń ta kinní tó ó ti sọ ìbò sọ fún pásítọ̀ yẹn pé à òun á tà á, yẹ kò tà á báyìí gan.
Àbí?
Jẹ́ kó ń tà báyìí lọ́wọ́lọ́wọ́, ó ń tà lọ́wọ́lọ́wọ́, ó cash out lórí Past.
Ó lóun lè ta pásítọ̀.
Bẹ́ẹ̀ ni, ó cash out lọ́wọ́lọ́wọ́. The first day tó kọ́kọ́ rí tó ti ń ta ṣájà ẹ̀, tó ń rò pórí ẹ̀ ò pé.
Ah,
Ó ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń cash out.
Ó ta pásítọ̀, ó ti bọ́ sórí TikTok.
Ó ti bọ́ síbẹ̀.
Ó ti ṣí péjì, ó ti ń jó.
Ó ti ní more than 80,000 followers, ó ti ń jó.
Ah.
Kò dẹ̀ parí síbẹ̀, kò parí síbẹ̀ rárá rárá rárá. Àfinimọ̀nà lọ́lọ́run o. Ọ̀nà tá a máa gbé ọ̀rọ̀ Mohbad yìí gbà, ó mọ, ó ní àfinimọ̀nà lọ́lúwa, ó máa tọ̀, ó máa fi wá mọ̀nà ọ̀nà tá a fẹ́ gbà yẹn, that way tí ó máa lead wa síbi tá à ń lọ. Ìwé yẹn dẹ̀ ti ṣí sílẹ̀ o, àwa la ti rí, ó ti ṣí sílẹ̀, and I pray God will lighten our way. Á jẹ́ ká túbọ̀ rí way yẹn so that we can easily access the judgments we really need. And I pray the King of Glory, the Lord of Lords, I am that I am, will work with us, he will work in us, and he will touch every soul tó bá yẹ kí wọ́n ṣiṣẹ́, kán dàpọ̀ mọ́ wa, kán darapọ̀ mọ́ wa. Gbogbo nǹkan àmúṣagbára tó yẹ ká lò towards this judgment, God will provide it for us. Support GoFundMe, owó ní kẹ̀kẹ́ ìyìn rere, and put something down there. God will help every one of us in Jesus' name. Justice for Mohbad.
Amen. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé, ẹ ní finú ẹ̀ gbá o, ẹ ní sọmọ nù. Ayé ò ní ṣẹ́ wa ní wọ́n ní mú wa mọ́bi tí ò yẹ lórúkọ Jésù. So mo ọ̀rọ̀ mo bá ọ̀rẹ́ àmì ọ̀rọ̀ Muyideen tí mo gbé wọ̀, mo fi ṣàlàyé pé tó bá ró lóore, jẹ́ kó lóore mọ̀ wípé o mọ̀ òun ló lóore. I hate it when people do you good and you begin to say, ẹ tẹ́ bá ṣe, ẹlòmíì á ṣe. Ẹ oró lóore ló ti ga ju bí tẹ́ wà yẹn lọ. Everybody, ẹni tó wù ẹ́ tó fún ẹ ní bírò, you should be able to appreciate the person. Thank you. It goes a long way. Ẹ àwọn tó máa sọ fún pé ẹ fi wọ́n sílẹ̀, bágbàlá Daniel ò bá ṣe, ẹlòmíì á ṣe, ẹ máa rí sìn, gbogbo wọn máa padà lẹ́yìn ẹ̀, nítorí wọ́n sọ fún pé àwọn ìwọ tó dáwó fún ẹ kíníkan kíníkan, they are deceiving him, and that is exactly what happened on this matter of this justice for Mohbad. Eh? That's exactly what happened. We have division because people are saying, Wunmi, má worry, a wà lẹ́yìn ẹ, DNA kíní kan má ṣe ò tó bẹ́ẹ̀. Òun ní í sìn nígbà tọ́rọ̀ bá wá débi tó máa dé, wọ́n á fi ẹ́ sílẹ̀ lọ. People who are advising wrongly, they never meant well for anybody. They don't. God will have mercy on us. Mummy Ọládàrà, you are next, ma. Ẹ ṣé o, thank you, every gifter. Iná ò ní tán owó yín. I appreciate everybody. God bless you. Thank you so much. Thank you, Big Andy. God bless you. Thank you, everyone in the comment section. We appreciate you so much. Thank you on the panel as well. Ẹ ṣé o. Leila, we appreciate. I always love your voice. Everyone, thank you so much. And don't forget to join the prayer. Àdúrà ní gba agbára màmá kọ́. We have to pray. Ẹ Ọlọ́run máa bá wa ṣe tó bá ti kàn gbàdúrà ṣe àkínjú méjì mẹ́ta lọ, gbogbo yín tó kù máa ti sá lọ. Ẹ come and join the prayer as well. God will be with us o. The prayer for this one is open Tuesday and Thursday, 11:45 to like about 1:30. So Mummy Ọládàrà mà.
Ẹ ṣé gan ma. I thank you for the opportunity, ma. I appreciate. Bákan méjì ni ọ̀rọ̀ mi. Màá sọ̀rọ̀ lórí Muyideen, màá dẹ̀ sọ̀rọ̀ lórí justice fún Ìmọ́lẹ̀. Ṣé rí Dr. Walter ń sọ lẹ́ẹ̀kan wípé àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ kán dìde. Ah, Ọlọ́run ló fẹ́ gba ògo lórí case yìí. Ṣé rí àwọn kan, wọ́n dàbí secret disciple ni. Òun ló ṣe jẹ́ wípé ńgbà tí wọ́n bàbá response sí petition yẹn, àwọn náà mọ̀ pé àwọn tó ń invite wọn àtàwọn tó ń jókòó lórí justice, wọ́n mọ̀ pé àwọn ń jókòó lórí time bomb ni.
Time bomb tó máa bẹ́ mọ́ wọn dípò.
Wọ́n mọ̀ pé àwọn ń work on eggshells ni, pé àwọn èèyàn tí ń dúró nídùúró pé little thing báyìí tó bá ṣẹlẹ̀ sí bàbá yẹn, anything ló lè ṣẹlẹ̀, pé àwọn èèyàn á rọ́ jáde because ó ti sú àwọn èèyàn, wọ́n ti step on toes. Nǹkan tèmi dẹ̀ fẹ́ ká mọ̀ ni wípé Ọlọ́run ló ń ja ìjà yìí.
Nígbà tí Senakérúbù ọba tó ń lérí sí ọba Asíríà, tó ń lérí sí Hezekiah, Hezekiah Ó ní kó wá sọ fún òun bóyá Ọlọ́run àwọn ìlú mìíràn lé ó gbà wọ́n.
Ológun olólógun lòun látijọ́.
Ṣùgbọ́n Hezekiah jẹ́ kó yé wípé Ọlọ́run tí àwa ń sìn, bí àwọn Meshach àti Abednego ṣe sọ pé ó lè gbà wá. Ọlọ́run tí àwa ń pè, ó lè mú ìdájọ́ wá. Ẹ̀yin ẹ máa wòran lọ́nà àrà, ọ̀nà ìyanu. Ìyẹn gbogbo àwọn tí wọ́n fún tí ìmọ́lẹ̀ ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba fún lóúnjẹ tó ṣe lóore tí wọ́n dà, ẹ lọ kọ́lẹ̀. Bíbélì ní ẹni tó bá fi ibi ṣe olóore, ibi kì í tán nílé ẹ̀. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló sọ. Ó ní èmi ti gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. A ò sì lè ba ìwé mímọ́ jẹ́. Ó ní títí láé ọ̀rọ̀ mi kalẹ̀ lé ọ̀run. Èmi dúró lórí ọ̀rọ̀ yẹn. Gbogbo wọn tó ń jẹ nínú owó Mohbad, tó ń jẹ nínú ogún ẹ̀, tó ṣe lóore,
Tán jẹ epo ẹ̀, tán jẹ iyọ̀ ẹ̀, tán náwó ẹ̀, tán yáwó ẹ̀, tán san padà.
tí wọ́n wá fi ibi ṣú ẹ lọ kọ́lẹ̀ lénìí, ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Ìyẹn ni mo wá connect ẹ̀ mọ́ ti Muyideen. Ṣe rí nǹkan tí mo ṣe ní bákan méjì lọ̀rọ̀ mi náà látilẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Muyideen, wọ́n indirectly, bí mi ṣe wò ó, àwọn tá a lọ bá wípé justice fún ìmọ́lẹ̀ tí wọ́n rí òun ṣe sí, àwọn náà wà ní undertone nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen. Wọ́n fẹ́ fẹ́ ọ̀rọ̀ Muyideen distract gbogbo ayé ni lórí ọ̀rọ̀ justice fún ìmọ́lẹ̀. Èmi dẹ̀ type sí wọn níbi tán ti ń sọ̀rọ̀, wọ́n ń gba wájú, wọ́n ń gbẹ̀yìn, wọ́n wà diplomatic. Mo ní alábòsí nìyí. Mo ní kí ni ìdí tí ẹ ṣe sọ àwọn nǹkan tẹ́ ń sọ ní platform yìí níbi tí Àgbàlá Gabriel ti jókòó pẹ̀lú yín? Àwọn èèyàn wá, mo ní èèyàn kan ti fi ẹ̀sùn irú nǹkan tí Muyideen fi kan Àgbàlá Gabriel, ó ti fi kàn yín. Ìgbà tán pé Àgbàlá Gabriel, òun gbéwèé jáde lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yin ò lè sọ fún wa pé gbéwèé jáde lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n end program yẹn. Gbà tán rí i pé ọ̀rọ̀ yẹn lọ, ó dé stage kan, wọ́n ní àwọn kan wọ́n ń gbó bí ajá. Mo wá wò pé ọkùnrin yìí, àwọn èèyàn rí bí ẹni pé èèyàn gidi ni, ṣùgbọ́n ó ti ke àbòsí bò. Ṣùgbọ́n èmi sọ nǹkan kan nìkan lára àwọn platform yẹn, mo type ẹ̀ síbẹ̀, mo ní àwọn tó ń wò ẹ́ ń gbà yìí tó ń dìde, níbo náà wà ń gbà tó wà lábẹ́ bíríìjì olórí burúkú yẹn?
Tó wà lẹ́sìpírẹ́sì tó ń ta ṣájà.
Ẹnìkan ní kí n má sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ni ọmọ ológo lọ comment sábẹ́ kínní yẹn pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́, kí n má pèèyàn lólórí burúkú. Mo pè lólórí burúkú. Reason ni pé Bíbélì ní ẹni tó bá fi ibi ṣe olóore, ibi òun tán lé ẹ̀. Ó ti gbàgbé orísun ẹ̀ ni, ó máa gbẹ.
Ibi ò lè tán lé ẹ̀.
Ọ̀rọ̀ Ọlọ́run ò ní lọ láìṣẹ. Gbogbo wọn wá dìde ń sìn. Ẹ rí i pé nǹkan tí èmi ò ní panu mọ́ o. Nǹkan tí Oríyọmí Hamzat ń sọ, ó ń fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde ni. Ó ní wọ́n jọ ṣera wọn lóore ni. Ó ní kán lọ wo péèjì Àgbàlá Gabriel nígbà tí kò tíì mọ Muyideen. Imagine, ó dẹ̀ lóun gbèjà Àgbàlá Gabriel, ó dẹ̀ ń jókòó sórí fence, kò gbóná kò tutù, á pọ̀ dànù. Orogún òwò ni wọ́n ń ṣe.
Rárá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mi ò fẹ́ ká lọ, mi ò fẹ́ ká leave terrain wípé Alhaji save that day ma.
Ìlara ni mọ́mì.
Tẹ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú he saved the day o.
Alhaji save that day, but Alhaji ṣàbòsí mà. Èmi gbọ́ gbogbo program yẹn.
Alhaji máa ń sọ̀rọ̀ kan tó sọ, he saved the day. Ṣe understand how do I mean?
Bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn pé wọ́n jọ ṣera wọn lóore ni.
Nígbà tí wọ́n gbé ọmọ yẹn láti inú Bódìjà, kí náà máa gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún àtilẹ̀ náà ti fẹ́ da àárín Àgbàlá Gabriel àtàlájà Alhaji Oríyọmí rú. Alhaji ló kọ́kọ́ apply wisdom tó ní pé èmi ni mo máa dá ṣe orphanage, èmi máa fọ́pọ́ lówó, èmi máa ṣe gbá, èmi máa ṣàwo. Mo wá rẹ́yìn ọ̀kan tó fẹ́ bá mi ṣe, tó ń ṣe titi ẹ̀ náà wípé ojú ọ̀run tẹ́yẹ fún ẹ má dájà lẹ̀ láàrin wa. He said that and I think I respect him for that.
Bẹ́ẹ̀ kò yẹ kán sọ statement pé wọ́n jọ ṣera wọn lóore ni pé kán lọ wo page mọ́mì.
So and at this time also, I don't want anybody to undermine. Sorry ma, you are somebody I want to see. Ṣẹ́ni lórí platform yìí, people are listening to us and I will keep one terrain.
Yes, I know.
If there is any other thing, we keep it to ourselves. But lórí ọ̀rọ̀ yìí, he saved the day. Why? Ńgbà tó ń gbé dọ́dọ̀ ẹ̀ yẹn, he left his, ẹ need láti mọ bí Alhaji Oríyọmí bó ṣe busy tó. He is a man of immense respect. He left his office He left everything he needed to do and he went to Agbala Gabriel. For what? For peace sake ni mẹ́.
Mummy.
Ẹ gbàgbé wípé ó fẹ̀jẹ̀ sínú, ó ṣe gbá. No, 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 we cannot, a lè gbénú ọlọ́rọ̀ mọ ọ̀rọ̀.
Àwọn statement tó sọ ló jẹ́ kémi sọ bẹ́ẹ̀ wípé pé wọ́n jọ ṣera wọn lóore.
Who is Muyideen that everybody would want to defend him? Ṣé understand? Ẹ má jẹ́ ká don't let us get ṣẹ́rí on this.
Wọ́n ní Mummy, wọ́n ní ká lọ ẹ má bínú, ẹ má bínú.
Ẹ máa gbọ́ mà. Ẹ please allow me talk. Ẹ jẹ́ kí n explain kan fún yín.
Okay.
I'm always very, very careful when it comes to platform and information that we pass out. Ṣẹ́rí, àwọn tó dákẹ́ láàrin wa pọ̀, and they will pick something and they will go with it. We are not going to leave this platform today thinking that on this matter of Muyideen that Alhaji Oriyomi did anything but good. He did wonderful. He did fantastical. He did well. Kò lè sọ̀rọ̀ orogún wo náà ṣe. Alhaji is a Muslim, is an ardent one. Agbala Gabriel is a Christian. But wọ́n ti fẹ́ forí ara wọn gbára wọn ṣebí in Ìbàdàn ni. And the man came clean and said, "Ẹ lè bá mi bàjẹ́ because ó ti wá síbí tó ti wá ṣàlàyé fún mi, mo allow ẹ space, mo jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe." That was then, and those people are still there. Wọ́n ṣe máa palẹ̀ mọ́ Muideen láti inú Bódìjà kó máa gbé lọ sí Àgídìgbò. Wọ́n fẹ́ pariwo nǹkan ṣe rí. I want everybody to know that whatever thing you are doing, n tó bá ń ṣe, gbàdúrà wípé kí ọ̀tá kó má run iṣẹ́ ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Nǹkan tí ọ̀tá wà fún Àgbàlá Gabriel, ọ̀tá wà nínú ayé Muideen. So kẹ́ ẹ tó ṣe oore, ẹ kọ́kọ́ wọ ẹni tẹ́ ẹ fẹ́ ṣe oore fún. Ṣé orí ẹ̀ gba oore? Ṣé orí ẹ̀ gba oore? Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ kan burúkú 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 burúkú. I was sharing with Bọ̀súnbọ́lá my own personal experience, personal experience. Ṣe rí irú àwọn Muideen tí wọ́n bá ro ẹjọ́ mọ́ yín, wọ́n gbọ́dọ̀ ro lójú olóore yín o. Wọ́n gbọ́dọ̀ ro olóore yín, olóore yín, àfi tó bá jẹ́ bàbá Adébóyè tó jẹ́ wípé yes, ó lè decipher wípé ok, ó lè lo discernment wípé no, ẹni yìí purọ́ ni. Tí irú àwọn Muideen tó bá dúró tìyàn, níbo ló ti cook up story wípé Àgbàlá ń bá ìyàwó òun sùn? Àgbàlá, ṣé wọ́n lè dáàṣì yẹn fún Àgbàlá, kágbàlá ó gbà á? Àgbàlá tó jẹ́ pé ó ti jìyà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni yẹn ló máa fẹ́. That is how people are. I am not looking at Hamzat Oriyomi side other than he has done well. Do you understand? And I'm not looking at Gabriel's side other than.